Àwọn kan ń jáde tí wọ́n yìí.
Bàbá, ẹ bá ń tẹ̀lé náà mọ̀ ń bọ̀. Ẹ tẹ̀lé àbá náà mọ̀ ń bọ̀.
السلام عليكم. الحمد لله. نبيكم لايكم إن شاء الله.
صلوا على النبي الكريم. Bàbá wa ìmọ̀mọ́ àgbà fún bàbá wa sọ ohun tilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ní dáadáa sàlátù wa ọlọ́mbà wa mọ́ báyìí ní Ànábì wa Muhammad.
Àyè tí a wá yìí,
Ààyè tí a wá yìí,
bàbá tí wọ́n sùn sáyè yìí,
bàbá tí wọ́n sùn sáàyè yìí,
Ọlọ́run kó bá wa foríjì wọn.
ọlọ́mọ́sà ìbá wa foríjì wọ́n, ọlọ́mọ́sà ìbá wa fi ọ̀run kẹ́ wọn,
Kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Ẹni tí Ọlọ́run náà ẹ̀dá wa ṣe láyé,
Nǹkan tí Ọlọ́run náà yàn pé kí wá ṣe láyé,
òun náà ni bàbá yìí fi gbogbo ìgbésí ayé wọn ṣe.
òun náà ni bàbá wa fi gbogbo ìgbésí ayé wọn ṣe.
Ọlọ́run tó ní òun dá wa ká lè bá a sìn wọn ni.
Ọlọ́run tó lóun dá wa nítorí ká lè máa sìn òun ní.
Bàbá wa sí lọ́n fa,
Bàbá wa sin lọ́n fá, wọn àyà sí nǹkan míì ju ìbádà lọ látara dáwà tí wọ́n ṣe.
bàbá yà sí nǹkan mi ju ìbádà lọ. Látara dáwà, òun náà ni wọ́n sì sí tí wọ́n fi wọlé.
Òun náà wọ́n sì ṣe títí tí wọ́n fi lọ bọ́lọ̀ wọn bá wọn.
Àwọn fi dédé àsìkò yìí bẹ̀rẹ̀.
Àwọn afìdèdé àsìkò yìí a fi bẹ̀rẹ̀ Ọlọ́run.
Oorun tí wọ́n sùn yìí, oorun tí wọ́n sùn gbogbo ohun tí máa ń jẹ́ ìbéèrè tí wọ́n ń béèrè nínú sáré,
Oorun tí wọ́n sùn yìí, gbogbo nǹkan tí máa ń jẹ́ àwọn ìbéèrè tí wọ́n máa ń béèrè tó kù bá wọnú sàárè, àti gbogbo ìlàkọjá òkú nínú sàárè.
àti gbogbo ohun tí èèyàn ń là kọjá, Ọlọ́run kó bá yege wọn.
Ọlọ́run mọ́sẹ̀ bá wá yege bàbá.
Ọlọ́run ti ṣàdéhùn
Ó ti ṣàdéhùn
pé tí òun bá ti pè wá sí lánàá rẹ̀,
tó bá ti pè wá sí lánàá rẹ, tá a sì ti dá ọ lóhùn.
tó ká sì dáhùn, Ọlọ́run ní tí èèyàn bá ti dọ́dọ̀ tó náà,
Ọlọ́run nígbà tí èyí náà bá wá padà dọ́dọ̀ mi, èmi ló wá dá yín lóhùn.
òun ń dáhùn tí yín náà. Ọlọ́run kó bá dá bàbá náà.
Ọlọ́run mọ́sẹ̀ bá wá dá bàbá wa lóhùn.
Iwájú tó ń kọjú sí, àtẹ̀yìn tí wọ́n fi lẹ̀, Ọlọ́run kó yege wọn.
Wájú tí wọ́n kọjú sí, àtẹ̀yìn tí wọ́n fi lẹ̀, Ọlọ́run yege wọ́n bẹ̀.
Ìgbà míì èèyàn máa ń dájú kọ wájú kí ẹ̀yìn wá máa ẹ̀
Ẹlòmíì máa ń dájú kọ wájú tí ẹ̀yìn ó mẹ́hẹ̀, àtiwájú àtẹ̀yìn.
àtiwájú àtẹ̀yìn, Ọlọ́run kó bá wọn tó.
Ọlọ́run bá bàbá tó. Bismillahi inna àtẹ̀yìnà.
Ká sí bísímíláì qul huwallahu mẹ́ta.
Káàsì bísmìláì ẹyọ kan, kúlú wallahu mẹ́ta mẹ́ta.
Ọlọ́run kó bá wọn wá sí
Ọlọ́run mọ́sẹ̀ bá wa mú ládàá rẹ̀ bá rúhù bàbá.
Àtẹ̀yìyàtù.
Àtàhíyátù kọ̀ọ̀kan lẹ́yìn ẹ̀.
Bísímíláì kan,
Bísmìláì kan, ìsájá kan,
sájà kan, gbogbo tó bá lè mú ìdíwọ́ dání
gbogbo ohun tó lè mú ìdíwọ́ dání
nínú ilé bàbá tí ò ní fún wọn ní ìsinmi nínú sàárè,
nínú ilé bàbá tí ò ní fún bàbá nísinmi nínú sàárè.
Ọlọ́run kó bá kó àwọn mọ̀lẹ́bí náà.
Ọlọ́run bá wa kó àwọn mọ̀lẹ́bí máa ṣe.
Àdìsí Ànábì kan sallallahu ta'ala,
Àdísà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam,
ń sọ pé iza mata al-abdu,
wọ́n ní tí ẹrú Ọlọ́run bá ti kú,
ó ní radda ruhahu ila darihi, ó ní á dá rúhù rẹ̀ padà sínú ilé rẹ̀.
á dá ẹ̀mí rẹ̀ padà sínú ilé ẹ̀
Shahran, fún oṣù kan.
fódídí oṣù kan.
Ó ní liyunzira man khalafahu, ó ní liyunzira man khalafahu, kó lè bá wo àwọn tó jẹ́ ìlàfà rẹ̀ tí wọ́n gbẹ̀yìn rẹ̀.
Kó lè bá a máa jẹ́ àbẹ̀wò tí ó máa wo àwọn tí wọ́n ń rólé fún un.
Kayfa yuqsimu malahu, báwo ni wọ́n ṣe pín dúkìá rẹ̀ tó fi lẹ̀.
Lára tí ó sì máa wò ní pé dúkìá tí mo fi lẹ̀, báwo lẹ fẹ́ pín.
Wa kayfa yuqdi daynahu, Pé báwo ni wọ́n ti san gbèsè
Àti wípé àwọn gbèsè tí mo jẹ, báwo lẹ ṣe fẹ́ san?
ní àárín òun àtọlọ́run, láàrin òun àti èèyàn.
Èyí tí mo jẹ tó jẹ́ tààrin èmi àtọlọ́run ni àbí tààrin èmi àtẹ̀dẹ̀ ẹgbẹ́ mi?
Wọ́n ní ìzá tamma ṣahara
Tóṣù kan bá wá parí,
radda ruhahu ila humratihi, ààyè tí wọ́n wà yìí nù.
Ọlọ́run wá dá ẹ̀mí wọn padà sí àyè tí wọ́n wà yìí.
Yaqumu hawla qabrahu, yóò máa lọ, yóò máa bọ̀.
Wọ́n máa wá lọ, wọ́n máa bọ̀.
Liyunzira man yukhruju anhu wa yaqulahu. Wọ́n àmọ́ àwọn òwò ní ọmọ wa tí wọ́n máa pòrè àyè yìí wá ṣàdúrà fún
Nǹkan tó kù tí wọ́n máa wò ni pé láàyè tí àwọn sùn yìí, àwọn òwò ni wọ́n máa pàrà bẹ̀ tí wọ́n máa wá ṣàdúrà fáwọn ń bẹ̀.
wọn. Wọ́n ní ìzá tamma sanata
Tó bá wá pọ́dún kan,
radda ruhahu ila barzakh.
wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá ẹ̀mí wọn padà sí Barisahu.
Ẹ̀mí wọ́n sì wá lọ barzakhiya.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ Barisahi.
Ṣùgbọ́n kókó àárín yìí ni pé ẹni tí wọ́n bá filẹ̀ gbogbo wá sí wulẹ̀ rí pọ̀ mọ́.
Gbogbo ohun tó wulẹ̀ kí wọ́n fi ilẹ̀ bó ṣe wulẹ̀ kó pọ̀ tó.
Kókó rẹ̀ ni pé kí àwọn tí wọ́n filẹ̀ lẹ́yìn.
Pàtàkì ibẹ̀ ni káwọn tí wọ́n fi ilẹ̀ lẹ́yìn.
Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé iṣẹ́ Ọlọ́run náà ni wọ́n ṣe tí wọ́n fi kú.
Bá a ṣe mọ̀ pé sí Ọlọ́run ni bàbá wa ṣe tí wọ́n fi lọ bọ́lọ́run ọba ẹlẹ́dàá wọn.
Kò tó yẹ ká tún wá jí kọ́rùn wọ̀ wọ́n ní barzakhiya.
Kò tún wá yẹ kó já sí pé dúkìá wọn ni a fi wọ̀ wọ́n lọ́rùn ní Barisáwù lọ́hùn.
Nítorí ohun tí wọ́n filẹ̀, ìlànà ẹ̀kọ́ ni wọ́n gbà rí.
Torí tí wọ́n fi ilẹ̀, ìlànà ẹ̀kọ́ ni wọ́n gbà rí.
Ìlànà Ìsìláàmù ni wọ́n gbà rí.
Ìlànà ẹ̀sìn ni wọ́n gbà rí.
Gbogbo tó yí bàbá ká, ìlànà ẹ̀sìn Ọlọ́run ni.
Gbogbo ohun tó yí bàbá ká, ìlànà ẹ̀sìn Ọlọ́run ni.
Ìyà tó wá gbọ́dọ̀ jẹ wọ́n kù.
Ìyàn wá gbọ́dọ̀ tún wá, ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n fún gbogbo èyí.
Ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n kù. Látara àwọn tí wọ́n jáde fà fún wọn.
Látara àwọn tí wọ́n rólé fún wọn, látòrí ọmọ, aya, mọ̀lẹ́bí, àtàwọn ọ̀rẹ́ alásùnmọ́, a gbọ́dọ̀ mójútó.
Látòrí ọmọ, aya, mọ̀lẹ́bí, àtàwọn ọ̀rẹ́ alásùnmọ́, gbọ́dọ̀ mójútó. Ọlọ́run tó ní kí tó fún wọn ṣe títí wọ́n fi padà sọ́dọ̀ Ọlọ́run tí wọ́n ò ní kí wọ́n ṣiṣẹ́.
Ọlọ́run tó fún wọn láti yọrí iṣẹ́ ṣe tí wọ́n ayẹ̀ tí wọ́n àgbò tí wọ́n fi padà wá bá àwọn tí wọ́n filẹ̀ náà, abẹ́rọ̀ fún wọn.
Àwọn tí wọ́n filẹ̀ náà, ọ̀bẹ Ọlọ́run fáwọn náà. Ọlọ́run jẹ́ kí wọ́n yege bàbá.
Ọlọ́run mọ́sá ìjẹ́ wọn yege.
Ọlọ́run jẹ́ kí wọ́n yege bàbá.
Ọlọ́run jẹ́ wọn yege bàbá. Bismillahi iná tẹ̀yìnà.
Bàbá wa láti ìkùrẹ́ ní ìbáyìí.
السلام عليكم ورحمة الله وبركاته. إن شاء الله من كان محسنا فليزاد عن حسناته ومن سيئاته وتجاوز عن سيئاته. من حيا منا فهي على الإسلام، ومن توفى منا فأنت على الإسلام على الإيمان. ربنا تقبل منا إنك أنت السميع الدعاء. بسم الله قل هو الله.
بسم الله الرحمن الرحيم. قل هو الله لم يلد ولم
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tún dúpẹ́ tó pọ̀ sí lọ́dọ̀ Ọlọ́run látọ̀rọ̀ pé Ọlọ́run fún iṣẹ́ ọlá àdúrà wa Muhammad àtàwọn ará àtàwọn sàhábà rẹ̀. Wíwá tí a wá sí bíbá yìí lénìí láti ààfin bàbá wa Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, kí Ọlọ́run bá wa lékún ìṣọ́ rẹ̀ fún wa. Ẹni tó tún wá wà nípò ẹni tí bàbá ní kán kó wa wáhìn lónìí, bàbá wa ààrẹ mùsùlùmí ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Alhaji wa Abdulgani Àtàndá Owódùnní. Bákan náà nínú àwọn olóyè bàbá wa ní ààfin Ṣọ̀ún náà, bàbá wa Báṣọ̀run ti gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lápapọ̀, Alhaji wa Balógun mùsùlùmí nílẹ̀ Ògbómọ̀ṣọ́ lápapọ̀, Alhaji wa Alimi Sàrùmí, Ọlọ́run bá wa lékún sọ rẹ̀ fún yín. Bákan náà akọ̀wé bàbá wa fún gbogbo mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ látòrí bàbá wa Ṣọ̀ún tànà. Nígbà àwọn ìwé èbó.
Ìtẹ́ ìwé náà ó mọ̀.
Bàbá wa Prince Abdulaziz Ọládìran, àwọn náà wà pẹ̀lú wa ní àárín. Gbogbo ètò bí mọ́sálásí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ bó ṣe wà ń bẹ̀rù, tẹ́ ẹ bá débẹ̀, àwọn tí wọ́n ṣètò bí mọ́sálásí jẹ́ kíkọ́ tó ṣe parí ó sì gbẹ ó wà níbẹ̀, ọkọ̀ yẹn wà níbẹ̀. Bákan náà bàbá wa Wazirul Mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ láti ààfin bàbá wa Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n wà ní àyàn Alhaji wa Mikael Bello, tó jẹ́ pé látara Bello táwọn ń jẹ́ yìí tí bàbá wa tí wọ́n sì padà ń jẹ́ yìí, tí Bello ti bàbá wa Suleiman Gado tí wọ́n jọ lù sẹ̀mí ayé ní Kano Ansarudeen. Mímọ̀ tẹ́mi kọ́kọ́ mọ̀ wọ́n sójú around 1988, bàbá wa tí wọ́n papòdà yìí àti bàbá wa wọ́n wá ṣe nǹkan kan ní iṣẹ́ yìí.
Bàbá sọ̀rọ̀ márùn-ún yàgbẹ́ àwọn wa mímì lẹ́yìn kí kájọ wá gẹ́gẹ́ bí ọmọ kí wọ́n tó súnmọ́ àfa. Báyìí ni bàbá wa ìgbẹ́tọ̀, bàbá wa Chief Imam Sheikh Habibulahi Tijani, wọ́n fi kó gbogbo àwa tí a jọ́ lọ́mọ kéwú lẹ́yìn pé kí àwa bá yín kẹ́dùn pẹ̀lú bàbá oníṣẹ́ rí. Ọlọ́run kó bá wa lékún kẹ́ rẹ̀ fún wa, bá lékún kẹ́ rẹ̀ fún wa, bá lékún yọ́nú rẹ̀ fún wa. Ẹ dákun, ẹ má bínú sí mi, ìjọ torí Ọlọ́run. Bàbá Alhaji Badamasi láti ìlú Èkó, táwọn náà jẹ́ ọ̀kan nínú àwọn Islamic Special Committee of Islamic Affairs nílùú Ògbómọ̀ṣọ́. Iṣẹ́ bàbá wa sọ wọn lè Ògbómọ̀ṣọ́, òun làwa jẹ́ pé ẹ kú rọ́jú o, ẹ kú ara yẹra. Wọ́n tún fi iṣẹ́ rán àwọn bàbá nígbà tí wọ́n bá máa sọ̀rọ̀ ẹ gbọ́ pẹ̀lú pípàdé lórí ilẹ̀ ayé tí jẹ́ àkọ́kọ́ pàdé pẹ̀lú bàbá wa Ṣọ̀ún tí Ògbómọ̀ṣọ́ níjọ́ tí wọ́n bá wa sí mọ́sálásí sẹ́nitọ́. Tó bá rí báyìí, ó jẹ́ ìbànújẹ́ fún ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n kò sọ pé tá a fẹ́ dá sí i. Àmọ́ jùlọ tí Ọlọ́run ní wá ṣe láyé iná ni bàbá wa ìmọ̀ràn tó sọ yìí, tí ń sì ń jẹ́ àkíyèsí Ọlọ́run gan pa alákíyèsí bá dà bismillahir Rahmanir rahim. Waja'alnahum salafan wa khalafan lil akhirin. Báwọn kan bá ń pera wọn Sálàfí lóòótọ́, ìyẹn lè máa jó kọ ọmọ jí ó kọ jẹ́. Ọlọ́run ló ń ṣe àwọn kan ní àwọn ẹni eré tí wọ́n ti lọ. Wàhálà Sheikh Bakiyatun Salih, àṣẹ́kù àwọn ẹni eré tí wọ́n ti lọ láṣẹ wọn bẹ́ẹ̀. Khalafan lil akhirin, wọ́n tún wá ń jàrò lé fáwọn tó ti lọ lọ́nà àṣẹ rí. Èyí kó máa jẹ́ àtìgbé abẹ́ Ọlọ́run. Bisimilá mẹ́ta kúrò Ọlọ́run mẹ́ta Ọlọ́run bá mọ́ládàá rẹ̀ bá wọn. Ọbẹ̀ lórí bàbá wa tí wọ́n wà ní dúró àti gbogbo ìdílé lọ́kùnrin ló gbogbo tí àwọn bàbá ìmáàmù tí wọ́n ti ṣe ládùúrà tí wọ́n ti tọ́ka sí wa lọ́run, àsìkò tí lílò kálukú ọba máa jáde látọ̀dọ̀ Ọlọ́run ní kó jẹ́ káṣẹ rẹ̀ ti máa wá sínú ẹ̀mí ẹ̀yìn tẹ́ ṣètò ilé má jẹ́ àṣẹ rẹ̀ tọ́dọ̀ ìṣùwọ́ lọ́yìn aláàánú Muhammad sallallahu alaihi wasallam iná àtẹ́yìn ní ìsọ̀kalẹ̀ bí bàbá wa ààrẹ mùsùlùmí ti lè Ògbómọ̀ṣọ́ àti gbogbo àti bàbá wa ọmọ àgbà ní ààfin bàbá wa Ṣọ̀ún ti lè Ògbómọ̀ṣọ́ tí wọ́n ṣe kó wa wá nírọ̀rùn, jẹ́ kí a padà sílé nírọ̀rùn. Gbogbo aburú tó ṣẹlẹ̀ náà gbà Ọlọ́run níjọ́ kan yìí kò ní ká wa náà. Ọlọ́run bọ̀ Muhammad sallallahu alaihi wasallam, wala hawla wala quwwata illa billah.
Alhamdulillah. Sallallahu alaihi wasallam.
Bí àwọn chief imam ààfin àti bàbá Fasiru àti bàbá Balógun wọ́n ṣe sọ, àwa bíi láti wá jẹ́sẹ̀ bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Orúmọgẹ́gẹ́ the third. Àwa jíṣẹ́ wọn láti wá bá wọn kẹ́dùn torí pé kíni kò tí ì ju ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 lọ tí a lọ sí mọ́ṣáláṣí Ìbàpọ̀n tí sẹ́nẹ́tọ̀ wa Alhaji Fatai Buhari tó ṣe agbátẹrù rẹ̀, tí Vice President Federal Republic of Nigeria tó wá, Kashim Shettima tó wá sí ṣíṣí rẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àwa tá a wà ń bì náà la wà ń bẹ̀ tó náà tá a fojú rí bàbá, tí bàbá sì ṣàdúrà fún wa, àwọn náà wọ́n sì sáré, wọ́n sì kírun fún wa. Kódà wọ́n ní kí Shettima líìdì irun, Shettima náà tó dá padà fún wa pé kí àwọn ní kí wọ́n líìdì irun. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀kan lè yóò ṣe tí ò ní sí mi mọ́. Èyí tọ́lọ̀ ní kọ́ jẹ́ tí wọ́n gbé tí wọ́n ṣe Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti ṣe sí mọ́ṣáláṣí kan àdúgbò àfẹ́yọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa kábíyèsí ti Ògbómọ̀ṣọ́ wọ́n ní kí abayẹ kẹ́dùn Ọlọ́run rọ̀ yín lójú o. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo nǹkan tí wọ́n fi lẹ̀ kò ní bàjẹ́ o. Ìyàwó ni, ọmọ ni, dúkìá ni, kò ní bàjẹ́. Bísímíláì kúrò aláwọ̀ mẹ́ta, bísímíláì àti iná kan. Bísímíláì
يقول لك
Àtẹ̀yàtò.
Sọ́dọ̀ alẹ́ mi kẹrin. Ẹ̀rọ ni sàṣàlátù lẹ́ẹ̀kan sí.
Sallallahu alaihi wasallam.
Ẹjẹ́ àṣẹ lẹ́ẹ̀kan sí.
Sallallahu alaihi wasallam.
Gẹ́gẹ́ bí ìṣesí àwọn bàbá. Ẹ̀rí pé tí wọ́n bá débi kan, wọ́n ní ẹ̀yọ̀mbó ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní ẹ̀ẹ̀mẹ́ta ẹ ṣe kó mílẹ̀ dáadáa. Ẹjẹ́ tó ṣe kàn sí kó mílẹ̀ dáadáa.
Sallallahu alaihi wasallam.
Inú mi dùn láti bá yín pàdé. Àwa náà wá kí bàbá ni, a sì wá kí àwọn òkú. Torí ìjọ tá a ríra gbẹ̀yìn kò tí ì jọ̀sẹ̀ 2 lọ, òjò ń rọ̀, òjò ń rọ̀ ọjọ́ yẹn. Àwa bàbá lọ́rọ̀, a ti sọ̀rọ̀ lórí fóònù, wọ́n á ní wá. So àwa wá níjọ́ Jímọ̀, àkí Jímọ̀ ń bí, a tún padà. Àti ìgbà yẹn ni kíní yẹn ti ń wọlé díẹ̀díẹ̀, àárín wọn. Mo tún àwa dé inú mọ́tò àlọ́, mo ní kí ló dé ìwọ ọmọ, bí a padà ká gbogbo sun bí, mo fẹ́ rí bàbá. Àbọ̀dé àpadà, ọmọ ní àpò padà wọ̀. Bàtà tó wá lọ sí Òṣogbo níjọ́ Tuesday tí bàbá ti wà ní kí mo ní àyà, mo pe nọ́mbà bàbá, apépépé rọ́pọ̀ lọ. Apẹ́kọ̀ lọ, nígbà bá tó Òṣogbo bọ̀. Àti wá gbọ́ pé bàbá ṣe wọ́n ṣẹ́ níjọ́ Friday. Eléyìí ni mo ní kọ́ wá, ìyẹn ti pọ̀ jù. Àgbà tí ń dé díẹ̀ díẹ̀, wọ́n máa tún rẹ̀ ṣubú. Bàbá ti lọ díẹ̀, àwa táwọn wa máa kí àwọn gbogbo. So ìyẹn ti pọ̀ jù. Bẹ́ẹ̀ náà sì rí bẹ́ẹ̀ sì rí o pé ìyẹn ti pọ̀ jù. Àwa náà wá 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 kí wọn pé wọ́n kúrò ní bàbá o. Kò sẹ́ni tí ò sunkún, kò sẹ́ni tí ò dùn. Torí promise á ṣe báyìí, á ṣe báyìí, á ṣe báyìí, á ṣe báyìí. January program wa ní pẹ̀lú wọn ní January àti sẹ́ẹ̀tì ẹ̀ kalẹ̀. Bá ṣe ṣe, bá ṣe ṣe, bá ṣe ṣe. Àtà ọ̀dọ̀ ààrẹ pé Tinubu wọ́n wà sípò, ó tẹ́ ọ̀pọ̀ ti dẹ́kọ̀ láti àná pé a lọ Èkó làwọn wà. Ìyẹn sì wà lẹ́kọ̀ọ́ bọ̀dà ẹ́ bí ọ̀bà rí yẹn mú dání. Mo ti mọ lágbájá rí bẹ́ẹ̀ bá ti dẹ́kọ̀ ọba rí. Ọ̀pọ̀lọpọ̀ ẹni wá ń sunkún yẹn. Ah, ta ni ó mú mi lọ́dọ̀ lágbájá? Ta ni ọba ń pe lágbájá? Níjọ́ tí mo kùn wọn síkò àbí sẹ́yìn wájú náà ẹ wá láìla ìlàlá. Gbogbo àdúrà tí wọ́n ṣe lọ́gbà. Àwọn tí wọ́n wá àdúrà wọn gbà. Gbogbo wòlíì Ọlọ́run ni bàbá.
Alhamdulillah rabbil alamin.
Téèyàn wá ń sọ káàtìkàtì kíní kan kíní kan, wọ́n ń yà wọ́n lẹ́nu pé kéèyàn ò tó báyìí kó ṣe báyìí kó rí báyìí nídìí ìmọ̀ kó má fi nǹkan kan kún. Báwọn kèmí bá ń sọ̀rọ̀ nípa bàbá yìí àbí wọ́n sọ̀rọ̀ nípa yín tẹ́sọ̀ wọ́n rẹ́ fìlù àbí ẹ̀yìn rí pé wọ́n pé wọ́n ìlara pé sí lọ́dọ̀ wa Ìsìláàmù ni yín.
Ẹ̀ ń fi ni. Jealousy ní
Ẹ wo ìmáàmù kò ṣe rí bí èyí bí lágbáwá nínú kíní mo ti rí nígbà tó di pé wọ́n wé ìmáàmù láàfin kíní kan akàrí nínú kíní ìmọ̀ pé dáa tó báyìí. Ìmọ̀ pé bàbá yìí dáa tó báyìí. Amọ̀rẹ́ wa ti bí. Bẹ́ẹ̀ ni ìwà mọ̀ pé bàbá yìí nígbà tó ń pé láàrin mo lọ́ọ́ rí pé èèyàn kì í ṣèyàn kúkúrú. Ọlọ́run wá ní déédéé tèmi náà ń pọ̀ tá a wọlé táǹkà wọn òkú lẹ́yìn wọlé náà. Ẹ̀mẹ́jẹ tí kí ẹlẹ́hàá àgbà ẹ̀jẹ̀ àjọ papọ̀ àwọn olórí ní tiẹ̀ mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ìlú ńlá ni, ìlú ńlá. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni èmi kọ́lé akọ́lé tara wa báyìí. Nígbà mo ti mọ̀ pé Ògbómọ̀ṣọ́ gbọ́n, òun tó ń kọ́ mi ní ọgbọ́n tó ń kọ́ mi ní. Kò dẹ̀ síbi ìlú tẹ́ẹ̀dẹ̀ tẹ́ẹ̀ bá ti rógbómọ̀ṣọ́, gbogbo ìlú ayé tẹ́ẹ̀ bá ti rógbómọ̀ṣọ́ ẹ̀ kó mbẹ̀. Ẹ̀yin àgbàlagbà bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Tẹ́ẹ̀ bá ti bó jẹ́ Ghana ni, bó jẹ́ Abidjan ni, bó jẹ́ nìkan ni, torí mo rìn káàkiri. Tẹ́ẹ̀ bá ti gbé Ògbómọ̀ṣọ́ ò sí mbẹ̀, òun ò ní gbó mbẹ̀. Kò sọ̀rọ̀ ajé mbẹ̀ ni ìlú yìí ṣèlú rẹ̀.
Tó mú bàbá náà wá fẹ́ ọmọ ní Ògbómọ̀ṣọ́ náà.
Bàbá bẹ́ẹ̀ ni. Bàbá Mufasiru àbí? Ọbẹ̀ látọ̀dọ̀ yín ní bàbá dáadáa. Ẹ wo bàtẹ́ tí ń la ayé bọ̀ tẹ́ tó ń di sékéséké báyìí. Kọ́lọ̀ jáwa náà sórí rẹ̀. Bàbá kìíní, bàbá kejì, bàbá kẹta, bàbá kẹrin, bàbá ẹ tó bàbá yìí. Ẹgbẹ́ ti dúró sí. Ẹ ọjọ́ sì ti lọ. Ẹ wo bàbá yìí náà. Ẹ wo bàbá yìí. Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ìmọ̀ ẹ wo gbogbo wa. Àti bàbá yìí náà àti èmi náà.
Àfihàn bàbá yìí wọ́n léyìn ò ní fọ́ léyìn tàwọn sẹ́lẹ̀bì jáyìn nǹkan bàbá yìí Nàìjíríà azimu indallah. Ẹ bọ̀rọ̀ ànábì ni ẹ fi ọlá mi bẹ́ lọ́hùn. Tá a bá fọ́ láàánú ẹni kò sí láàánú ẹni kò sí kẹ́ni ẹ máa tẹ̀ra yín jẹ. Àfa ń tẹ̀ra ẹ jẹ àsàlátù nǹkan dàlílù khairati. Tí àfa ọmọ kí ó bá fẹ́ máa ṣe nǹkan lálẹ́ kó máa ka dàlílù. Mọ́ wulẹ̀ dàníyàn kankan máa kà. Àwọn bàbá ìsọlẹ̀ èṣù méjì dàlílù kan, èṣù méjì dàlílù kan jojúmọ́ ń bá ọba ẹsẹ̀ lóṣù mẹ́ta ó ṣe nǹkan ìyanu. Àbí mo kúrò bàbá èyí ó gbé nǹkan ó ṣe nǹkan ha pé ọmọ yìí láì wú ẹsẹ̀ láì gún kankan láì ṣe kankan. Ọlá àtàlà wà fi ń tọrọ yẹn. Ọlá ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Bàbá yìí pọ̀ wàláì. Abdulrahman Hamid Abdulrahman nasara misira Azarudeen ó ń sọ nínú kínní ẹ̀ ó ní bàbá rẹ̀ kálá rí mi bàbá fẹ́ àjẹnà kókó já mórí nǹkan fìrí. Ó ní ṣé bàbá yìí pọ̀ àwọn sì kéwú kéwú kò sí bí wọn ti kéwú kò tí wọn bí sí bàbá yìí yóò wọlé bàbá yìí tó bẹ̀rẹ̀ wọ́n sì parí 1958. Àwọn bàbá yìí ti jọ wà 58 lábúlé wa nígbà tí bàbá Bùṣẹ́rí bàbá àgbà àbá àgbà tí wọ́n wà tí wọ́n ti wá sí káàkiri gbogbo oríko táwọn wà ní kékeré. Níjọ́ mo wálé wá máa ní báyìí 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 wá ní n kò dẹ́ tíjọ́ kẹta ṣé ẹ̀ mọ̀ mi mọ́ ni báyìí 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 wọ́n ní áà yóò já wa ní òṣìṣẹ́ aláyọ̀ A ṣèrà aláyọ̀ a ṣàṣeyọrí o.
Àmín.
Ògbómọ̀ṣọ́ tí ń ṣe báyìí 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 kò gbọ́dọ̀ mọ́ rí bẹ́ẹ̀. Gbogbo òlù tí wọ́n bá ti dá tí ó ṣoríire yóò fì yóò ṣe kinní yóò wá dúró dáadáa. Ẹ sàmì. Ní bàjẹ́ o. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, Ọ̀yọ́ ò ní bàjẹ́, Ìbàdàn ò ní bàjẹ́, Ọ̀yọ́ State lápapọ̀ ò ní bàjẹ́, Ọ̀ṣun ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́, gbogbo Nàìjíríà lápapọ̀. Wọ́n ní nǹkan wọn nǹkan wọn. Ṣé ẹ̀ wá rí kó ń gbẹ̀ ń bọ̀? Ṣé ẹ̀ rí kó sí mọ́tò? Bí nǹkan ti wọlé ọ̀wọ́n tó àníkọ́lọ̀ jẹ́ alówó, kọ́lọ̀ jẹ́ àrí ṣe. Tá a bá ti rí ṣe, èèyàn ní kégbe pé nǹkan wọn. Lóòótọ́ o, kó tó dáa jù báyìí lọ, kó tó dẹ̀ jù báyìí lọ, kọ́lọ̀ ń ṣàánú wa o, àti gbogbo wa. A sì iná àti iná, mo sì iná àti iná fún yín. Ṣẹ̀wọ́n látò gbọ́dọ̀ kẹ́ tó padà láyọ̀. Ẹni tẹ́ ẹ̀ dágbére fún kọ́mọ̀ gbọ́.
Inna
Bàbá wọ́n rí wá sí bàbá ti sọ wọ́n ti ẹ̀mí ń bẹ wọ́n ti dá padà nígbà tí rìn káàkiri yóò máa lọ yóò máa bọ̀ wọ́n sì máa rí lé wọ́n sì máa wo owó ẹ̀ kí lẹ̀ ń ṣe búlẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe búlẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe búlẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe. Wọ́n rí wa báyìí àwa la rí wọn àfi tá a bá tó sùn tá a bá lálàá lóko. Ṣé òun yìí ti Àjàní Bello wọ́n ti dàtẹ́gùn àwọn náà sì sọ ní orí wọn ṣé wàá pé tì mẹ́rin pé tì mẹ́rin nígbà wọn wà ní nígbà ìbárí mi máa ń sìn ẹ wà á wà mọ́tẹ́ máa pé tì wọn láà máa pé tàwọn ọmọ á máa bá àwọn àbí àbáyé àbáwọn ẹ̀ á máa yóò látàkùn kọ̀dí sáà bàtà rẹ̀ bàbóhùn olùmọ̀ sáárà nù aláàdárí wọ́sọ̀lẹ̀ alẹ́ ni Ọlọ́run ti lọ wọ́n ti lọ ń rọ́ o báwa dáhùn bá lè ṣe bí wọn á dàbí wọn. Bàbá sàṣàjẹ wọn ìjẹun púpọ̀ láti ìgbà tí wọ́n ti wà lọ́mọkùnrin wọn ìjẹun púpọ̀ ẹ̀pẹ̀ 1958 ni wọ́n sọ yẹn náà lọ́wọ́ pẹ́ díẹ̀ wọn ìjẹun púpọ̀ wọ́n sàṣàjẹ wọ́n lè náà ò jẹun ẹ máa jẹ kí àwọn owó kan bíi 200 million 300 million wọ́n á fún yàn kan ní wọn ọ̀fẹ́ àwọn àti ṣé Adam Àlàlórí ni mo tún rí bẹ́ẹ̀ wọ́n ṣe kàmá wọn wo owó wọn á fún yàn kan wọ́n fowó yín ẹ máa gbó lọ. Ara ọmọ kí mi mọ̀ máa sọ pé ẹ wá kú tí wọ́n fẹ́ gbà lẹ́yìn ẹ gbọ́dọ̀ fẹ́ nìkan kan ẹ má bà ń ló kọjẹ́. Síbẹ̀síbẹ̀ náà wọ́n á padà di ńlá, síbẹ̀síbẹ̀ náà wọ́n á padà tóbi, síbẹ̀síbẹ̀ náà wọ́n padà nílé, wọ́n padà ní mọ́sálásí, wọ́n gbogbo nǹkan ní ẹni ọlọ́mọ Nìkẹ́ bàbá yìí. Nínú òkè yẹn wà torí wọ́n sọ̀rọ̀ Fèmí, wọ́n sì dáadáa fún mi. Bóun láti ṣe bóun wà ní ṣe báyìí nílùú tiwa ní Àpòmù ṣọ́ọ̀ṣì ńlá lára tá a sọ di mọ́sálásí ọlá bàbá yìí. Ṣọ́ọ̀ṣì ńlá tí wọ́n ti ń pè hallelujah hallelujah ó di mọ́sálásí báyìí. Àfẹ́ pariwo ẹ̀ ni bàbá ní má pariwo ẹ̀, Ọlọ́run ọbọ̀ ọkọ̀ yóò bọ̀ tún ṣe ó sì ń ṣe lóòótọ́. Bí wọ́n ká gbé sínú gàtẹ́gùn ká ní wàhálà ni wọ́n nílò òun ó fún ọ, ìlú òun ó fún ọ làágùn kò ṣe wàhálà ń bò rí mọ́sálásí tèkó kọ́ lọ wà ní rí eléyìí kọ́. Wọ́n ṣe dáadáa púpọ̀, bàbá yìí ṣe dáadáa lóhùn ládùúà ní gbogbo nǹkan.
Ọlọ́ba ní kẹ́ bàbá o.
Àmín.
Ọlọ́ba ní kẹ́ bàbá o.
Àmín.
Ọlọ́ba ní kẹ́ bàbá o.
Àmín.
Olúwa bá kẹ́ bàbá tó relé. Olúwa bá mi kẹ́ bàbá tó relé. Ohun tán fi sí ilẹ̀ máa bàjẹ́. Sáàtì àmọ́ bàjẹ́ àwọn bàbá jẹ́. Ẹ bá wí.
Ọlọ́run bá wa kẹ́ bàbá tó relé.
Bàbá Muyideen Àjàní.
Ọlọ́run bá wa kẹ́ bàbá tó relé. Gbogbo ohun tá fi sí ilẹ̀ máa bàjẹ́. Sáàtì àmọ́ bàlẹ́ àwọn bàbá jẹ́.
Tó ní àbúrò wàlà.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
Bàbá yìí ti bàbá ìmáàmù ààfin Ògbómọ̀ṣọ́. Àgúndà wí náà ni wọ́n tà á pè náà ni nígbà wáyà. Àwọn bàbá tí wọ́n dúró yìí tí wọ́n tẹ̀lé ọ pé ayé wò gbogbo ojú ẹ̀. Bàbá yìí ṣé mo rí wí?
Dáadáa, ẹ̀wí wí dáadáa.
Ṣé pé ó lè yọ owó? Kì í ṣe àgbà ọdún ni máàmù ni máàmù ó mú wa yóò mú tiẹ̀ wá àní wọ́n ń dà á pè ní yọ́bù ojú ẹ̀.
Àmín.
Tàbá gòkè òkè ọmọ ìsàn torí tó ń rìkọ́dù àwọn opó, àwọn ọmọ tí ó ń bàbá filẹ̀ nígbà tí ṣé Habib ó ní gbogbo ẹ̀yin ìmáàmù ẹgbẹ́ òtì mi o, Ọlọ́run ti dúró tì bàbá yìí ń dúró tọmọ ọlọ́mọ tọmọ sàláì wí ni, tọmọ sàláì wí ni ẹ́ lọ́n dúró ti gbogbo yín o.
Àmín.
Àtẹ̀mí náà wọn bàbá ni mí, wọn bàbá ni mí. Bàbá ni bó ṣe dàgbà tó ti di ewu gbogbo ọmọ mi ní ọmọ ìmọ̀ ààrẹ ọmọ ọ̀dà ọmọ ọmọ wípé ọmọ ọmọ gbà wọn ní bàbá. So Ọlọ́run o, wọ́n balẹ̀ jẹ́ o.
Àmín.
Wọ́n balẹ̀ lójú àwọn ọlọ́tẹ̀ nígbà kílẹ̀ ọba jẹ́ kò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run tí ò palẹ̀ Muhammad jẹ́ kò ní bàjẹ́, kò ní balẹ̀ wa jẹ́, kò ní balẹ̀, kò ní balẹ̀ jẹ́ yìí náà àtẹ̀yẹ. Sorry, سبحان ربك.
Láti Ògbómọ̀ṣọ́.
Yeah.
Wa alaikum salam wa rahmatullah. Wa alaikum salam wa rahmatullah. Wa alaikum salam. Wa alaikum salam.
Báyìí máa ẹ jókòó mẹ́rin. Alẹ́ jókòó.
Iṣẹ́ àwọn ẹ̀kọ́.
Sallu ala nabiyil karim.
Sallallahu alaihi wasallam.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mẹ́wàá. Àti alhamdulillah mẹ́wàá.
Bàbá wa ààrẹ Mùsùlùmí tí gbogbo rẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ní ká ṣe AlhamduliLlahi rabbil alamin mẹ́wàá mẹ́wàá.
Bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Wọ́n ní lórúkọ bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Àwọn ni wọ́n rán wa wá
Wọ́n ní àwọn ni wọ́n rán àwọn wá
láti wá fi iṣẹ́ wọn jẹ́
láti wá fi iṣẹ́ wọn jẹ́
fún bàbá wa
fún bàbá wa tí wọ́n papòdà, Asheikh Muhyiddin Ajani Bello.
papòdà, Sheikh Muhyiddin Ajani Bello. Kọ́lọ̀ wà ní fọ̀rọ̀ kẹ́.
Ọlọ́mọṣẹ́ ìbá wa kẹ́ bàbá.
Bismillah kúrò láàárín.
Bismillahi mẹ́ta, kúrúwàláhù mẹ́ta mẹ́ta.
Tó bàbá náà
Bàbá náà
nígbà kò tí ì ju ọ̀sẹ̀ 2 sí 3 lọ tí wọ́n wá bá ní sí mọ́ṣáláṣí ìjẹ́ àpàtìkan.
Kò tí ì ju ọ̀sẹ̀ 2 sí 3 lọ tí wọ́n wá bá wa sí mọ́sálásí tuntun l'Ógbómọ̀ṣọ́
ní Ògbómọ̀ṣọ́ tí Sẹ́nẹ́tọ̀ Fatai Buhari tí wọ́n ṣe agbátẹrù rẹ̀.
Eléyìí tí Ọlọ́run gba ọwọ́ Sẹ́nitọ́ Abdul Fatai Ọmọ́táyọ̀ Buhari tó gbé tó tọwọ́ wọn kọ́ mọ́sálásí náà.
Mọ́ṣáláṣí náà sì wà ní Ìbàpọ̀n
Tí mọ́sálásí náà ń bẹ ní Ìbàpọ̀n l'Ógbómọ̀ṣọ́.
ní Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ní kí Vice President kó náà wà ń bẹ ní ọ̀nà àbá.
Tí Ọlọ́run ní kí igbákejì pírẹ́sidẹ́ǹtì orílẹ̀-èdè Nàìjíríà yìí wà ń bẹ ńjọ́ náà.
Vice President Shettima ó wà ń bẹ.
Ó wà ń bẹ ńjọ́ náà.
A sì jọ kírun ni.
Tó já sí pé àjọ kírun ni.
Bàbá wa ní tọ́ nígbà tí Shettima ti wà ń bẹ kí Shettima kírun.
Bàbá wa wá ní nígbà tí Shettima ti lè wà ń bẹ̀ òun kí Shettima ò kírun níjọ́ náà.
Vice President ní kí bàbá wo kírun.
Vice President náà dá padà, ó ní bàbá wa Muhyiddin Ajani Bello, ó láwọn náà ní kí wọ́n kí.
Ó wá di fàmí ń fọ́. Ó wá di fàmí ń fọ́.
Ó wá di fàmí ń fọ́.
Ní gbogbo Mùsùlùmí wọ́n bá ní kí bàbá wọn kírun.
Tó fi já sí pé gbogbo Mùsùlùmí padà wá panu pọ̀ wípé bàbá náà ní kí wọ́n kí.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo àwọn táwa ń bí náà Ọlọ́run ká wà ń bẹ jọ.
Gbogbo àwa tá a wà ń bí náà la wà ń bẹ̀ ńjọ́ náà tá a sì kírun lẹ́yìn wọn.
Ó jẹ́ ẹ̀dùn ọkàn.
Ó jẹ́ ẹ̀dùn ọkàn.
Nígbà tá a gbọ́.
Nígbà tá a gbọ́.
Tí wọ́n papòdà.
Ipe wọ́n papòdà.
Iwájú tí wọ́n kọjú sí.
Iwájú tí wọ́n kọjú sí.
Ọlọ́run jẹ́ ó dáa.
Ọlọ́run jẹ́ ó dáa.
Àyè náà lẹ́yìn o.
Ẹ̀yin náà lẹ́yìn.
Ọlọ́run ní bẹ́yìn náà jẹ́.
Ọlọ́run ní bẹ̀yìn náà jẹ́ o.
Ẹ̀yin ìyá wa.
Ẹ̀yin ìyá wa.
Ọlọ́run dúró tì yín o.
Ọlọ́run dúró tì yín.
Ọlọ́run bá yín, Ọlọ́run dúró tì yín o.
Ọlọ́run dúró tì yín.
Ẹ̀jọ́ jáde láyọ̀ o. Pẹ̀lú ògo Ọlọ́run, káwá ṣe bísímíláì náà dé náà.
Bísímíláì náà àti iná kọ̀ọ̀kan ọlọ́mọṣà ìjẹ jáde láyọ̀.
Ta ni ó tún? Ìmáàmù ni ó parí ẹ̀. Ìmáàmù ni ó parí ẹ̀.
Balógun, Balógun.
Bàbá Balógun. Ọ̀yá.
Lẹ́yìn bàbá Balógun, bàbá Mufashiru.
A dúpẹ́ fún Ọlọ́run.
Bàbá wa Balógun wọn náà dúpẹ́ fọ́lọ́run.
A ṣe fún Ànábì wa.
Àṣẹ ìbáni Muhammad.
Gẹ́gẹ́ bí bàbá wa rẹ̀ ti sọ.
Bí bàbá wa rẹ̀ Mùsùlùmí gbogbo Ògbómọ̀ṣọ́ ṣe sọ.
Wọ́n ṣe sọ.
Bí wọ́n ṣe sọ.
Òun náà bó ṣe rí náà nìyẹn.
Bó ṣe rí náà nìyẹn.
Ìgbà tí bàbá kú lọ́dọ̀ wa l'Ógbómọ̀ṣọ́.
Nígbà wọn kúrò.
A mọ̀ pé ìgbà tá a rí wọn mọ́ náà.
A mọ̀ pé àrímọ́nu níjọ́ náà.
Wọ́n sì ti sọ náà, gbogbo àwa tá a jókòó yìí náà ni àwa ń jókòó ńjọ́ náà lọ.
Àwa ń jókòó ńjọ́ yẹn.
Bàbá wa ìmáàmù Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Bàbá wa ìmáàmù Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Wọ́n wá ń jókòó ńjọ́ náà.
Wọ́n wá ń jókòó ńjọ́ náà.
Bàbá Mufasiru àgbà gbogbo Ògbómọ̀ṣọ́.
Bàbá Mufasiru àgbà l'Ógbómọ̀ṣọ́.
Wọ́n wá ń jókòó.
Wọ́n wá ń jókòó ńjọ́ náà.
Bàbá rẹ̀ tí wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ tán.
Bàbá wa ààrẹ gbogbo Mùsùlùmí tilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n wà ní jókòó ńjọ́ náà. Bàbá wa Báṣọ̀run.
Àwọn náà wà ń jókòó.
Wọ́n wà ní jókòó ńjọ́ náà.
Bẹ́ẹ̀ ni bàbá wa Sojú.
Bàbá wa Sojú.
Àwọn náà wà ń jókòó.
Wọ́n wà ń jókòó ńjọ́ náà.
Gbogbo Mùsùlùmí àti bàbá wa Prince Abdulaziz.
Àti àwọn bàbá wa Ọmọọba Abdulaziz Ọládìran, àwọn náà wà ń jókòó ńjọ́ náà.
Ọmọọba Abdulaziz. Gbogbo wa yìí la wà ń jókòó.
Gbogbo wa ìlà wà ń bẹ̀.
Tá a mọ̀ pé gbàdárí bàbá mọ̀ náà.
Tí a mọ̀ pé àrímọ èrè yìí tá a rí wọn jọ náà.
Ibi tí bàbá wa lọ yìí, Ọlọ́run ṣe ní rọrùn. Ọlọ́run ṣe rọrùn.
Ọlọ́run ṣe ń rọrùn.
Ọlọ́run ṣe rọrùn.
Ṣe ń rọrùn.
Gbogbo àwọn tó fi sílẹ̀ náà.
Gbogbo àwọn tí wọ́n fi lẹ̀.
Ọlọ́run dúró tì wọ́n.
Ọlọ́run mọ́sá dúró tì yín o. Ọlọ́run dúró tì yín o. Ọlọ́run dúró tì yín. Ọlọ́run dúró tì yín.
Ọlọ́run má ṣẹ̀rù bà yín.
Ọlọ́run má ṣẹ̀rù bà yín.
La ilaha
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Bismillah kúrò Allah fún wọn.
Bismillahi kúrú wallahu fún wa iná àtẹ́ná fún gbogbo àwa tí wọ́n fi lẹ̀.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀mọ́ ìyá tó ń lọ sí ọmọ kéwòn àgbàlagbà nínú Ọlọ́run. Atọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ kí Ọlọ́run fún sí Ọlọ́run ànábọ̀ wa Muhammad. Bẹ́ẹ̀ la ṣe tọrọ fún àwọn aráalé àná Muhammad àti gbogbo àwọn sàhábà rẹ̀. Gbogbo àwọn tábì tábì yìí àtọ̀rọ̀ fún wọn lára wọn ní bàbá wa tí wọ́n ṣẹ̀ sí lé lọ yìí. Ọlọ́run tó dá wọn ní ẹ̀sà àtọ̀dọ̀ ara rẹ̀. Bọ́sàn ti rí lòrú rí. Kí òun kálukú náà sì máa kíyèsí àdúrà àti ìbánisọ̀rọ̀. Pàtàkì náà ni èmi ń bá àwọn kankan yé pé ó dá mi lójú pẹ̀lú bọ́lá ti dá bàbá tí wọ́n máa sọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ọ̀rọ̀ pín mẹ́ta, ọ̀tọ̀ nírọ́, ọ̀tọ̀ lóòótọ́, àmọ́ ní tí jẹ́ òdodo ní ọ̀rọ̀ kẹta. Báwa ti jẹ́ nìṣodo tó ń ẹni ọba lè pé bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ̀rọ̀ tí ń sọ àbí bẹ́ẹ̀ ni. Ta ṣé ẹ sọ pé wọ́n yìí máa bú bàbá kí bàbá máa fi ara wọn gbọ́. Wọn ò ní bá bí ọ̀rọ̀ ń gbóná dẹ́ ṣé wọn ò ní máa bú wọn kí wọ́n máa gbọ́. Ẹ wá júwèé bí bàbá ti fèsì. Pé lágbájá mọ̀gbọ́n tó sọ aláàmàtún aláàmàtún àwòlíyá àpẹẹrẹ kan náà àpẹẹrẹ àwọn ẹni Ọlọ́run. A fi àwọn ẹ̀sà tí bàbá wa sọ òun lè Ògbómọ̀ṣọ́ tí wọ́n ní kí á tẹ̀lé. Èyí tí ìmáàmù bàbá sọ òun lè Ògbómọ̀ṣọ́ tí wọ́n kó àwọn yìí àti ọ̀rọ̀ fẹ́yìn ìyá wa. Ọlọ́run tí ò jẹ́ kí àná ni ó bàjẹ́ lọ́dọ̀ bàbá wa Sheikh Ajani Bello rahimahullahu ta'ala bàjẹ́ lójú wọn. Ọlọ́run ló mú yín dúró, Ọlọ́run ló mú yín dúró lánàá, kò ní padà lẹ́yìn yín lónìí o.
Àmín.
Kò ní padà lẹ́yìn yín lónìí o. Bàbá wa láti Èkó wọ́n ti ṣe àdúrà lọ́pọ̀ fún yín lẹ́nu níbi sàárè Ọlọ́run tí a ti ń ṣe sàárè fún ibi àti ṣàdúrà fún bàbá wa tí wọ́n wà ní àyè tí àwọn ẹni rẹ̀ wà. Ọlọ́run ní jẹ́ kí ètò ọ̀dà àrùn mọ́ lọ. Gbogbo wàhálà tí ó ṣẹlẹ̀ lójú bàbá Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Ibi tí ẹ bàbá wa gbé dé tí wọ́n gbé kalẹ̀, Ọlọ́run wọn bá yín gbé lára àwọn ọmọ, lára ọmọ ọmọ, lára ọmọ ọmọ, lára ọmọ ọmọ. Wala hawla wala quwwata illa billahi.
No, nígbà tí a tó sọ̀rọ̀, ẹ̀dìdì ẹ̀yìn ara Kánò, ẹ̀jẹ̀ gbé pẹ̀lú bàbá.
Tọ́. Sallu ala nabi karim. Mo rò pé àwọn tọ́mọ̀ ń bì náà ní alájà. Ṣé ẹ mọ̀ mí? Tọ́, alhamdulillah. Ọlọ́run bá kẹ́ bàbá wa Muyideen. Mo rò pé ẹni tó mọ̀ wọ́n tá a jọ ṣe kékeré èmi ni. Nígbà náà fi wá Kánò, èmi gan ni mo gbẹrù lọ́wọ́ wọn. Ìgbà yẹn àwọn alájà ò tí ì abẹ́ ẹ̀kọ́ ni alájà. Mo ì tí ì dé nígbà náà ni mo gbẹrù lọ́wọ́ wọn. Tá a wá fún wọn ní Warri Street. Ìgbà tó yá tọ́pẹ́ alájà wá bá wọn. Nígbà tá a wá tún ilé yẹn ṣe, a wá fún wọn ní ṣọ́ọ̀bù. Tẹ́ bá wo rẹ́kọ̀d tí wọ́n ń ṣe ńgbà náà, nọ́mbà wa ni wọ́n lò 5429 àbí? Àti gbogbo email ni wọ́n lò ńgbà náà. Wọ́n tún wá fẹ́ àbúrò mi tí ń jẹ́ Hájì Àrísí àbí? A dúpẹ́ fọ́lọ́run ọba. Àfáà Muyideen wọn ò jẹ́ àfáà Muyideen. Ìyá tí ń jẹ́ Alhaji Muyideen.
Alhamdulillah.
Àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ sọ tí mi pẹ̀lú wọn mọ́. Alhaji Muyideen gbà tí wọ́n dé Kánò tán, wọ́n ń cheat ní Ansarudeen. Pé èmi gan wà nínú student Ansarudeen gbà náà. Ọlọ́run, a dúpẹ́ fún yín o. Lẹ́nu adé àti gbogbo wa, a dúpẹ́ fún yín o. Ẹ kú, ẹ kú, ẹ kú sùúrù.
Sùúrù. Ọlọ́run wá ọlá nàbí Muhammad. Ọlọ́run ní dójú tì yín o. Ọlọ́run ní dójú tì yín. Ọlọ́run ní dójú tì yín. Alhaji Muyideen, ẹ tí ó bá ń bínú, tó bá jókòó tí Alhaji Muyideen yọmọ rẹ nù. Ẹ lè rí wọn kán bá ń jẹ́ńjọ́ kan. Àwàdà ni. Wíwá tí wọ́n wá yìí, bàbá yìí, àbí ọ̀kan ni? Wọ́n wá ní Alhaji Muyideen, bàbá, ó yẹ kẹ́ ẹ̀ dọ̀bálẹ̀ fún mi ni. Àbí nǹkan tí mo rí wọn, wọ́n bá ní, à, bẹ́ẹ̀ ni àná mi ní, àná mi ní o. Mo tún wá bá wọn ní, wọ́n bá wá pè mí. Alhaji, ẹ̀yin aṣojú mo níbẹ̀. Mo ní àmọ́ tó Ògbómọ̀ṣọ́ ni. Mo ní àti Ìbàdàn náà. Alhaji Akin, ẹ kú sùúrù, ẹ kú sùúrù. Sùúrù tẹ́ ẹ ṣe dájú pẹ̀lú bàbá látìgbà tẹ́ ẹ ti kọ́kọ́ bí Habib tọ́lọ́ ní kò di nǹkan ní ìsìn.
Al-Khalifa.
Khalifa. Ọwọ́ mi ni Habib wà tá a máa ránṣẹ́ gbà náà. Ẹbẹ́ yìí náà wà ní. Kílẹ̀ ní dúpẹ́ fọ́lọ́wọ́n bá ṣe. Habib náà Ọlọ́run bá wò ó. Àti gbogbo àyókù Ọlọ́run bá wò ó. Ọlá Ànábì Muhammad. Sùúrù tẹ́ ẹ sí ń gbà yẹn kò tí ì tó. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sùúrù ni. Torí nǹkan ẹni nǹkan méjì ó ti dẹnìkan ní ìsìn. Alhaji Muyideen ti da gbogbo ẹ̀ kalẹ̀ fún yín. Torí ibi tá a bá pè lórí ni a gbọ́dọ̀ fi tẹ̀lẹ̀. Ọlọ́run, làákàyè tẹ́ fi máa, ẹ má sunkún. Làákàyè tẹ́ fi máa ṣe, Ọlọ́run bò ní wọ́n yí. Nígbà tá a fẹ́ kọ́lé Warri Road, ẹ fẹ́ kó mi lẹ lọ sí Yorùbá àbí bọ́lá ẹ lọ náà? Niger, lẹ́gbẹ̀ẹ́ ọba Ògbómọ̀ṣọ́ àbí ọba Yorùbá Kánò. Gbogbo ìgbà tẹ́ ń fi tẹ́ ń ṣe káàkiri gbogbo ẹ̀ náà la mọ̀. Ẹ̀yin náà wá ní. Tí bàbá mi bá ń bẹ láì ní, ṣé òyàdá wọn ò bá wà? Àmọ́ wọn ò sí ń bì, ẹ̀mí wọn ń bẹ ń bì. Ọlọ́run wá wọlé Ànábì Muhammad. Ojú òní tì yín o. Ìmọ̀ràn mi, ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sùúrù ni. Ṣé tí ní kẹ́ ẹ máa gbọ́ ni? Tàwọn ọmọ yín ni. Àbúrò mi ní ìsìnmọ̀ sáà pé ó bí mẹ́rin àbí mélòó. Tọ́ pé àwọn ọmọ tiẹ̀ náà ti lọ lé ọkọ. Ọlọ́run yóò wá kọ́ yín mọ̀ sí, yóò tì yín lẹ́yìn, ojú òní tì yín o. Ẹ wàá sọ̀pọ̀lọpọ̀ sùúrù, ẹ dẹ̀ má gbọ́ wọ́n ní wọ́n ní, wọ́n ní wọ́n ní, ẹ má gbọ́. Ntọ́lọ̀ ń bára yín láàrin yín àtọ́lọ̀ ní ẹ ṣe. Tí òkú bá kú, gẹ́gẹ́ bí ìmáàmù ṣe ṣe, after lẹ́yìn 40 40 days yóò mọ̀ wá síbí. Gbogbo òkú tó bá kú yóò mọ̀ wá. Torí pé kí ni gbogbo ohun tí ń bí alààyè nínú, òun náà ní bí òkú nínú. Òkú ọ̀dẹ̀ kú, ara ló kú. Àfáwọn ìdí wọ́n bẹ́ẹ̀ bí. Wọ́n bẹ́ẹ̀ bí, wọ́n gbọ́n tá gbogbo ata wíwá yìí wọ́n mọ̀ wò wá. Wọ́n ń bẹ lójú ọ̀nà gbogbo lẹ́yìn 40 40 days wọ́n máa wá wá. Wọ́n tiẹ̀ tún ṣe wọn ò tún jìnnà sí. Ọ̀dà eléyìí sì kò tún kọ́ gbogbo alẹ́ kọ́. Ẹ wo ibi tí ń sùn sí. Ẹ wo ibi tí ń sùn sí. Ẹ wo ibi tí ń sùn sí. Ọlọ́run wá wọlé Ànábì Muhammad. Alhaji Muyideen lọ sí mi ni o. Wàlá lọ sí mi ni. Kí ni wíwò ni ìró ni wọn ò ní wọn máa rò. Tí n bá pè wọn báyìí náà sọ, ah, ó ti pè nígbà tẹ́yẹ ọba ààrẹ mùsùlùmí gbogbo Ògbómọ̀ṣọ́, gbogbo ẹjọ́ àmẹ́ta tí wọ́n pè wọ́n pé wọ́n máa fẹ́ ṣe mọ́sálásì. Wọ́n ní tọ̀mú ní wọn ò tún ò pè mí. Wọ́n ní bí ọba pè mí ní àwọn pè mí lápàdé Alhaji Muyideen. Àní àti àkọ́kọ́ rí mi pẹ̀lú bàbá yìí. Ọlọ́run àlékún kẹ́ àlékún gẹ̀ Ọlọ́run máa ṣe. Alhaji Muyideen ti lọ tiwa ló kù o. Ntí mo à ń bẹ ẹnì kọ̀ọ̀kan wa, ta lọ́kàn nú wa? Ọlọ́run lọ́mọ. Ọlọ́run wá jẹ́ àgùn lẹ́nu o látàrí dáadáa. Alájà, mo tún ilé ẹ̀kan sí, ẹ dákun, ṣe sùúrù o. Ẹ dákun. Ẹ má ro gbogbo anybody àti tí wọ́n bá ń wí orí ikú yìí, ẹ má wọlé o. Ẹ ṣáà di Ọlọ́run ọba mú. Ọlọ́run tẹ ẹ dì mú tí Alhaji Muyideen fi fi yín lẹ̀. Ọlọ́run ọba kò ní dójú tì yín o. Sọlọ àáfàṣù àfi kí ààrẹ àti gbogbo àtàwà yìí, ààrẹ ní alídìí wa wá. Ọlọ́run jẹ́ káwọn náà ò sí pẹ́ o. Ẹ bá ń sàmì. Ọlọ́run jẹ́ káwọn náà ò sí pẹ́ o. Ọlọ́run jẹ́ káwa náà ò sí pẹ́. Ṣé Adam òde aláwọ̀ nígbà tá a fi wà ní Markaz, wọ́n ní ọmọ kékeré kan lọ bá àgbàlagbà, wọ́n rí àgbàlagbà kan, wọ́n á sọ pé, ah, ní àgbàlagbà ẹ mọ̀ tí sẹ́lọ̀n jìnnà. Bàbá yìí ní bẹ́ẹ̀ ni, àmọ́ mo sin Ọlọ́run jù ọ lọ. Ó mì pé bá a bá pẹ́ láyé, kó mí ẹ̀ṣẹ̀ wa, á ṣàṣìyàn Ọlọ́run. Ọlọ́run jẹ́ kẹ́ni owó gbọ́. Alájà, Ọlọ́run jọ̀ọ́ tì ẹ̀yin jẹ̀má sẹ́lú àná kàrí.
Sẹ́lá mi kàrí. Dúpẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run ọba tí ó dá wa tó sì mọ̀ wá, tó mọ àsìkò kálukú tí ó lò láyé. Ọlọ́run ọba yóò jẹ́ kí gbogbo wa náà síra láyé. Àwọn bàbá wa tí wọ́n papòdà, Ọlọ́run ọba kó bá fọ̀run kẹ́ wọn. Gbogbo ohun tí wọ́n fi lẹ̀ pátá, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Tá a bá ní ká máa sọ̀rọ̀ bàbá, mélòó la fẹ́ sọ ń bẹ̀? Àwọn èyí tí wọ́n ti ń sọ bọ̀ láti gba bàbá ti kúrò láyé títí dìsìn kò lóǹkà. Àmọ́ àdúrà náà látúbọ̀ máa ṣe fún wọn. Kọ́lọ́run kó bá fọ̀run kẹ́ wọn. Bàbá ṣe dáadáa púpọ̀ torí ibi tèmi wà lÉkòó ní etí ọ̀sà, Ramadan lecture wa tá a bá ti fẹ́ ṣe, àwọn náà là á máa pè tí wọ́n sì mọ̀. Kódà bá bí wọ́n bá ní ọ̀sáyè ní weekend, tí a bá fi sí Monday, ẹ rò yí pé weekend la wà ní báwọn èrò ṣe yà. Ó sì jẹ́ pé ọ̀rọ̀ tí bàbá yìí bá wa sọ létí ọ̀sà last, ó ní wípé mọ́ṣáláṣí kan ń bẹ ní Àjà tá à ń kọ́ nígbà yẹn. Nígbà bàbá dé ní ọdún kìíní, ọdún kejì, lọ́dún kẹta, ṣé mọ́ṣáláṣí yóò tí ì tó parí ni àbí báwo ló jẹ́? Àbí kò sí, ẹ sọ pé kò sólówó lájà tí ó tó fi di pé wá dọdún kẹta. Mo rò pé ọ̀rọ̀ náà ó sì ṣiṣẹ́ ńjọ́ náà lọ́hùn dípò pé kálukú náà gbọ́ ẹgbọ́n tí bàbá wí, ẹgbọ́n tí bàbá wí, mọ́ṣáláṣí náà sì parí pẹ̀lú ògo tọlọ́run. Ọlọ́run kó wọlá bẹ́ẹ̀ kó bá san bàbá lẹ́san, kó bá fi wọ́n sí àlùjánnà Firdaus. Ọlọ́run ọba èyí tí wọ́n tún ṣe láàsì tá a mọ̀ yìí pé àrímọ náà ló jẹ́ níjọ́ náà ni mọ́ṣáláṣí táyé wọn wá bá wa sí l'Ògbómọ̀ṣọ́. Wọ́n wá níjọ́ náà lọ́hùn, gbogbo èèyàn kí wọ́n pé wọ́n dé, wọ́n dé. Nígbà tó lè ṣe tó wọ́n pé tí wọ́n ní president, vice president pé yóò kírun láti fi kọ́kọ́ ṣe ìsí mọ́ṣáláṣí. Vice president náà sì dáhùn ní àà bàbá ẹni Ọlọ́run, àwọn ni wọ́n kírun tí wọ́n fi sí mọ́ṣáláṣí náà. So èrò pọ̀ ńjọ́ náà tó jẹ́ wípé ẹnu ọ̀gbàròyìn ni. So gbogbo dáadáa báyìí tí bàbá ti ṣe ó pọ̀ rẹpẹtẹ ló ní gbogbo àgbáyé wọ́n sì ṣe sí. Ọlọ́run kó wọlá bẹ́ẹ̀ kó bá wa kẹ́ wọn. Gbogbo ẹ̀yin ìyá wa náà tí wọ́n wá fi lẹ̀, Ọlọ́run ọba ò, Ọlọ́run ọba ò ní dà yín láàmú. Ọlọ́run ò ní kó wàhálà kankan bá yín. Ọlọ́run gbogbo tí wọ́n tó kù tó yẹ kí wọ́n ṣe láyé, Ọlọ́run ọba yóò bá yín ṣe ní rọrùn. Ìrọ̀rùn ni ó máa já sí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ ní sàárẹ̀. So ní orúkọ bàbá wa kábíyèsí, ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta ni wọ́n ní a gbọ́dọ̀ débí torí pé gbogbo àwa mùsùlùmí àti foríkorí àti sọ wípé bó láṣẹ rìn. Àmọ́ gbọ́ngbà tí bàbá wa ní tó àṣẹ pé jọ́ òní yìí a gbọ́dọ̀ débí. So náà là ń fi ń bọ̀. So kí Ọlọ́run ọba kó ṣe dáadáa fún gbogbo wa. Gbogbo gẹ́gẹ́ báwọn àfáà ti sọ, àwọn àfáà ńlá ńlá wọ́n ti sọ sẹ́yìn. Wọ́n mọ oríṣiríṣi ẹ̀dá ló káyé nìsín. Kálukú ń ṣe tó wù ní. Kálukú ń fẹnu wí tó bá wí, tó bá wù kálukú kó wí. Àmọ́ àwa mọ̀ pé bàbá wa ó kọjá gbogbo ìsọkúsọ tí a bá lè máa sọ. Ọlọ́run bá kó bá fọ̀run kẹ́ bàbá o. Ọlọ́run bá fọ̀run kẹ́ bàbá o. Nígbà tá a tún débi sàárè bàbá ń bẹ̀ yìí, a tún bá àwọn ẹni Ọlọ́run pàdé ń bẹ̀. Àwọn náà tún sọ ilẹ̀ tó kún. Mélòó la fẹ́ máa wí, mélòó la fẹ́ máa sọ? Ọlọ́run ọba yóò dúró ti gbogbo wa. Ọlọ́run ọba yóò sì ṣe kún ìsinmi fún wa. Bísímíláì kún fún àgbà.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا.
Bísímíláì iná àti iná fún gbogbo wa náà lápapọ̀ kọ́lọ̀ jẹ́ àṣírà láì.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك.
Kí ìmáàmù kí wọ́n tó tó kẹ̀kẹ́.
صلوا على النبي الكريم. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́.
Lọ́dọ̀ Ọlọ́run. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run dá wa ní ìran ọmọ ènìyàn, ó wá ṣe wá mùsùlùmí. Mo bá ìdílé yìí yọ̀ púpọ̀ látara oríire tí bàbá kó bá wa. Oríire náà kò ní bàjẹ́ o. Ìlọsíwájú á máa bá ìdílé náà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tí Ọlọ́run bá yàn lẹ́yìn wọn wípé yóò ṣe olùdarí, Ọlọ́run ò ní dẹ́rùbà. Èṣù ò ní rí ọ̀nà ní inú ìgbésí ayé ẹ̀. Oríire ni ó ṣe. Ìbẹ̀ tí mò ń bẹ Ọlọ́run ni pé bàbá lórúkọ látara iṣẹ́ rere tí wọ́n ṣe. Ọlọ́run jẹ́ kí ọmọ wọn tó jẹ́ àlééfà wọn kó rí orúkọ rere náà kó mú dúró, kó wá ṣe ju ti bàbá lọ, kí ìlọsíwájú kó lè máa bá gbogbo ìdílé, kí ìlọsíwájú kó lè máa bá àwa mùsùlùmí nínú ẹ̀sìn wa, kí ìlọsíwájú kó bá gbogbo àgbáyé látara iṣẹ́ rere tí wọ́n ṣe. Wọ́n ti ṣàdúrà síwájú wípé yóò dáa fún yín, kò ní yóò tún máa dá sí ni o. Inú bàbá dùn, ara tù wọn bí tí wọ́n wà látara dáadáa tẹ́ máa gbẹ́yìn wọn ṣe. Ọlọ́run ò ní dẹ́rù bàyìí. Ire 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 ni wọ́n máa wá. Gbogbo àwa tá a dúró gẹ́gẹ́ bí olólùfẹ́ tiwa náà ò ní bàjẹ́ o. Ọlọ́run àtàrà ìfẹ́ tá a ní bàbá tá a fi dìde wá síbí lónìí, á máa dá fún gbogbo wa. Lọ́la láhùlà wàlá quwwata.
Sọ́lọ́ ala nabi karim. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀pọ̀, ọmọ wa ni mo fẹ́ kí wọn ẹ̀kú délé. Ọmọ bàbá pọ̀ o. Gbogbo àwọn tí wọ́n dúró sí àwọn bàbá náà ti wà ní. Èmi náà ìsàlẹ̀ láti padà. Àì débí, àbá máa ń débí. Àbí tẹ bá kàn kọjá, tẹ bá rí wa fírí ìsàlẹ̀ lọ́dọ̀ ìjọba tí wọ́n ti wọ ọ́fíìsì wọn, ibẹ̀ ni wọ́n ti bá ní pè wọ́n. Bá ti gbogbo ọjọ́ tá a bá wá, wọn ò kún bí ìrí. So bàbá wa ń débí ń sìn tá a bá ń pé kíní ọmọ bàbá náà ni wọ́n pọ̀, ẹlòmíì ò tún wá, ẹlòmíì ò tún wá, ẹwùjọ́ láti jọ Friday ẹ̀wù bí yẹn ṣe ń pọ̀. Ọ̀rọ̀ tí bàbá wa sọ, tí ẹ sọ pé sùúrù, gẹ́gẹ́ bí àwọn ìmáàmù bí ẹ ṣe kọ́ wa, obìnrin méje ló wà, báwọn bàbá ṣe kọ́ wa, ṣùgbọ́n ẹyọ kan nínú wọn ni wọ́n wà ní Jánnà àbí wàsámi ní àgànàmù tòjí síbi fìlíà bíjà náà ti fẹ̀rẹ̀dáwùsí ní wọ́n máa jìdí sùn àhásánù. Méje ló wà, ẹyọ kan ló wà ní Jánnà, òun náà làgùntàn. Mo tẹ́ ẹ wí ni mò ń wí o, òun náà ní àgùntàn. Níbi tí wúrí ò lè gbé, àgùntàn ń gbé bẹ̀. Níbi tájú ò lè gbé, àgùntàn ń gbé bẹ̀. Sùúrù ló gbé yín bẹ́ẹ̀ kọ́. Wọ́n wá ní sùúrù yóò tún máa pọ̀ sí, yóò ti pọ̀ sí. Ọlọ́run ní dààmú,
Àmín.
kò ní dààmú.
Àmín.
Àní sáré lọ bá bàbá báyìí.
Àmín.
Àní parí sára
Alájà.
Ẹ máa bọ̀ báyìí, ok. Daddy.
Ki zauna, ki zo wajen su, ki zauna, ki zo can, ki je can, ki je can.
Àpẹẹrẹ gbígbàdúrà nìkan èyí là ń ṣàdúrà fún alájà wọlé, alájì wọlé, alájà wọlé, alájì wọlé. Pé kọ́lọ́ mọ́jà kájú lọ bá bàbá báyìí. Bàbá gbìyànjú ọ̀la pé bàbá dá, bàbá kú dàgbà 80 something. Òun something 84, 84. Pé 1958, 58 mo ti mọ bàbá tí mo wà kékeré. 58 tí wọ́n ṣe wá sí káàkiri gbogbo orígun abúlé, oko akòmọ̀, oko òkìrè, Ìwó, káàkiri káàkiri, àti bàbá àbùṣe, bàbá àgbà, bàbá wọn. Ẹ kúkú mọ̀ wọ́n. Ẹsẹ̀ ni wọ́n fi rin máìlì bíi máìlì 10, máìlì 15, wọ́n mọ̀ káàkiri. Bẹ́ẹ̀ láti mọ́ra. Àwọn akẹ́kọ̀ọ́ ẹ jẹ́ máa báyìí lọ kí wọ́n ní kò tí ì yá, àwọn padà wá. Wọ́n tó ṣẹ̀ wá padà wá ní ọdún 3, ọdún 2 sẹ́yìn tí mo pè wọ́n lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ mi wọ́n náà mọ̀ mi wọ́n báyìí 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 wọ́n ní 58. Bàbá tí ń bá bọ̀ ti pẹ́, iṣẹ́ Ọlọ́run náà ni wọ́n sì ń ṣe. Wọ́n ti lọ Kánò gbà yẹn. Ọlọ́run bàbá ṣiṣẹ́ Ọlọ́run títí wọ́n fi sí wọ́n ṣẹ́. Àwa ló kù ká múra. Bàbá ti gbìyànjú. Àbí bàbá? Bàbá ti gbìyànjú. Wọ́n wá ní kò sí tí jẹ́ mú ìdí ẹ̀yìn ni. Bá àáfàá bá ṣàṣeyọrí, ó níyàwó rere ni. Àbí? Àáfàá tó bá ṣàṣeyọrí, ìmúra ti sọ̀rọ̀, ó níyàwó rere ni.
Ọlọ́run wá ṣe ń dáadáa ni wọ́n fi débi wọ́n dé. Sáà nìkan làbá tó wà Ìbàdàn, àbá nìkan làbá tó wà lọ́sùn. Wọ́n kárí Ọ̀ṣun, wọ́n sọ̀yọ́, wọ́n ṣèkó, wọ́n ṣe Kánò, gbogbo Nàìjíríà, èdè Amẹ́ríkà, èdè UK, gbogbo ayé. Níbi òní mo rí wọn tí wọ́n lọ bọ́yọ̀ ọ̀dọ̀ yìí ni tí wọ́n gun ọkọ̀ ojú omi sọ́dọ̀ yìí ni.
Okay, No.
Àjà. Sọ́dọ̀ yìí ni tí wọ́n wọkọ̀ ojú omi, tí wọ́n wọkọ̀ ojú omi lọ fún tó wá wọlé wá pàdé wọn tí wọ́n fi mọ́tò gbé wọn sọ́dọ̀ ọ̀dọ̀ yìí nù. Kò sí bí bàbá òjíṣẹ́. Ọlọ́run bá ní kẹ́ bàbá. Ọlọ́run tiẹ̀ ti ń kẹ́ bàbá inú wọ ọ̀gbá iṣẹ́ bàbá kọjá gágẹ́. Ọlọ́run kó fìkẹ́kùn kẹ́ wọn ní tiwa. Inú òkè bàbá wà. Ẹ̀yin tí wọ́n á fi sílẹ̀ àti ṣàdúrà fún sùúrù, ẹ̀yin lórí ilé báyìí. Tẹ́nìkan bá wí tí bàbá yìí wí, tẹ́nìkan bá wí nǹkan kan ẹ̀lẹ́ ti gbọ́. Tẹ́nìkan bá wí nǹkan kan ẹ̀lẹ́ ti gbọ́. Tẹ́nìkan bá wí nǹkan kan ẹ̀lẹ́ ti gbọ́. Ọlọ́run ní jẹ́lé ọ̀dà rú o.
Àmín.
Kò ní jẹ́ ọ̀dà rú, kò ní bàjẹ́, kò ní fẹ́ bàjẹ́. Ó wọlé ìfẹ́ táwa náà ní sí bàbá kọjá yìí tàwa náà dá o. Ká ṣe kúrú wọn náà fún bàbá àtàyà tó kọ̀ọ̀kan.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة
الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. آمين.
Tọ̀dọ̀ yín báyìí gbogbo tó wá kí Ọlọ́run afẹ́kọ́jọ́ kí ọdún jìnnà síra wọn. Àwọn akẹ́kọ̀ọ́ wa ní ọjọ́ jìnnà, ọjọ́ kọ́ ọdún ni kó jìnnà. Wọ́n bá bàbá náà lójijì ni. Àwa yìí náà alẹ́ nìkan níta lọ́kàn lẹ́ẹ̀kan. Ọdún náà nìkan lọ́mọ ẹni tó kàn ẹni wọn bá kòkò síbi tó ń sálọ nínú wáàsí bàbá wọn ní tó wọ ọkú bá tiẹ̀ tó forí ẹ̀ gbá òbí gbé òbí tó bá pa ọ́ tán tó wá fọrẹ ọrùn ẹ̀ há bẹ́ẹ̀dì, aago ọwọ́ rẹ̀ ó sì máa ṣiṣẹ́.
Ìyẹn kọ́ lu ikú wá wá.
Ọkọ wá wá aago máa ṣiṣẹ́ òun náà fẹ́ pa. Kọ́nà jẹ́ kí ọdún jìnnà síra wọn. Bàbá ìmọ̀ kẹ́ sí pé gbogbo wa náà ká sí pé kó ṣàánú wa nínú àtẹ̀yìn náà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
صلوا على النبي الكريم.
Lórúkọ bàbá Ṣọ̀ún, bàbá wa Ọba Ghandi Afọlábí.
Lórúkọ bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ ẹlẹ́ẹ̀kẹta.
Ó ní gbogbo wa tí rí ta fi dìde wá.
Òun lẹ́rí tí bàbá wa ààrẹ mùsùlùmí tí wọ́n fi kó gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ wá.
Balógun mùsùlùmí bẹ́ẹ̀ bì, aṣojú mùsùlùmí.
Bàbá wa aṣojú mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ń bẹ ń bí.
Ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ wọn bẹ́ẹ̀ bì.
Bàbá wa Báṣọ̀run mùsùlùmí tilẹ̀ Ògbómọ̀ṣọ́ wọn ń bẹ ń bí. Wọ́n ń bẹ ń bí. Bàbá Mùfásírù tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ń bẹ ń bí.
Olóyè ẹ̀sìn ní ń bẹ láyé.
Bàbá tí wọ́n jẹ́ akọ̀wé fún ẹ̀sìn ìdàgbàsókè ẹ̀sìn Ìsìláàmù l'Ógbómọ̀ṣọ́ wọ́n ń bẹ níjòkó yìí.
Àti ìmáàmù Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n ní àti ìmáàmù Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Àti ìmáàmù àgbà fún bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ àwọn náà ń bẹ ń bí.
Lórúkọ bàbá Ṣọ̀ún.
Lórúkọ bàbá Ṣọ̀ún.
Àti gbogbo tí jẹ́ mùsùlùmí.
Àti tí ń jẹ́ mùsùlùmí tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Tilẹ̀ tí ẹ ti máa rí nǹkan láti Ògbómọ̀ṣọ́.
Ó ṣeé ṣe kẹ́ ti máa rí àwọn nǹkan kan látògbómọ̀ṣọ́.
Ìwà Ògbómọ̀ṣọ́ nìkan.
Kì wá sògbómọ̀ṣọ́ nìkan.
Àtàwọn kan náà tó tó jọ mọ́rú tiwọn.
Ó ṣeé ṣe káwọn tí wọ́n dàbí àwọn kàńdá tí ẹ lè máa rí látògbómọ̀ṣọ́ náà kó máa wá ń bò míì.
Tá a bá ṣe wá sọ Ògbómọ̀ṣọ́ yà mọ̀ pé àbáwọn náà kọ́ ni wọ́n ń sọ bákẹ́ pẹ̀lú.
Tá bá tí wọ́n sọ pé Ògbómọ̀ṣọ́, ẹ máa wá wò pé àsáwọn náà kọ́ ni wọ́n ń sọ bákan ni. Rárá o, àwọn kọ́ o.
Ẹ rí i pé aṣojú mùsùlùmí.
Ẹ rí pé aṣojú mùsùlùmí tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Wọ́n ti tún ṣe márífà láàrin yín pẹ̀lú.
Wọ́n tún sí ń ṣe tàrífù láàrin ẹ̀yin àti àwọn.
Bákan náà ni.
Pé bákan náà ni.
Mọ̀ ò dẹ́mi wẹ̀ ni.
Màmá wa, bàbá wa ìmáàmù àgbà fún bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n lè dá wọn mọ̀ ní. Wọ́n lè dá wọn mọ̀ ní.
Wọ́n lè mọ Alhaji Ibrahim.
Wọ́n ní ẹ lè mọ̀ Alhaji Ibrahim.
Lè mọ bàbá tèmi Ṣé Ahmed Tijani.
Ẹ sì lè mọ̀ bàbá wa ṣe Ahmad Tijani Ayílára.
Ọ̀rẹ́ bàbá náà ni gbogbo wọn.
Ọ̀rẹ́ bàbá ní gbogbo wọn.
Nígbà tá a fi wà ní Kaduna.
Nígbà tí àwọn bàbá fi wà ní Kaduna.
Táwọn bàbá náà wà ní Kánò.
Táwọn bàbá náà wà ní Kánò.
Àjọṣepọ̀ ń bẹ láàrin wọn dáadáa.
Àjọṣepọ̀ ń bẹ láàrin àwọn àtàwọn bàbá wa.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí.
Àwọn tàbílíìgì kan máa ń pe bàbá láti Kánò.
Àwọn tẹ̀blígì kan máa ń pè àwọn bàbá láti Kánò.
Àwọn Umaru bin Khattab.
Máa pe bàbá wa fún wáàsí.
Àwọn Umar bin Khattab wọ́n máa ń pe bàbá wá fún wáàsí.
Àwọn sókòtò pé wá là wà.
Òun ṣòkòtò péńpé ni wọ́n.
Wọ́n lá pé bàbá balance.
Àmọ́ lára kí bàbá balance.
Wọ́n ṣẹ́gun jẹ́ àdìlẹ́ Bello dídí.
Ọlá kí bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello, ọlá kí wọ́n balance.
Wọ́n balance dáadáa.
Wọ́n balance.
Nínú ẹ̀sìn.
Nínú ẹ̀sìn.
Ìjọ kan.
Lọ́jọ́ kan.
Wọ́n wá ń gbọ́ wákà kan lẹ́nu bàbá.
Wọ́n gbọ́ wákà kan lẹ́nu bàbá.
Bàbá ń dá wákà, wọ́n sọ pé ilẹ̀ bá ti ń gbọ́ jìgì jìgì láàbí kì í yẹ ó mà. Ànábì ló ń bọ̀ ń ẹwọ̀ rẹ̀ Ọlọ́run. Muhammad ló ń bọ̀ ń ẹwọ̀ rẹ̀ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé látijọ́ náà là ń gbé òṣìṣẹ́ bàbá lọ?
Látijọ́ tí bàbá ti dá wákà pé tẹ́ ẹ bá ń gbọ́ kìjikìji láàlì kìyà ọmọ Ànábì ló ń bọ̀ yẹn ọ̀rẹ́ Ọlọ́run. Àtijọ́ náà wọn ò ti pé bàbá mọ́.
Wọ́n ti wò pé eléyìí ti tàdébì.
Wọ́n ti wò wípé Eléyìí tànábì ni.
Ìtàdébì lélẹ̀. Àṣẹ tiẹ̀ mọ́.
Àṣẹ tiẹ̀ mọ́.
Irú wọn lẹ́rí tí wọ́n ń dìde.
Irú wọn lẹ́rí tí wọ́n ń dìde àbí tí wọ́n lè máa jábọ́.
Tí wọ́n ń yàkàyàkà lé bàbá.
Irú wọn lẹ́rí tí wọ́n lè máa yàkàyàkà ilé bàbá.
Bàbá wa aṣojú mùsùlùmí.
Bàbá wa aṣojú mùsùlùmí.
Mo lérò pé witness tí mo sọ yìí.
Dáadáa.
Ẹ sì mọ àwọn bíbù náà.
Ẹ mọ̀ wọ́n, ó sojú yín.
Ẹ̀ka wọn làwọn tí ń bú bàbá lónìí.
Àwọn ẹ̀ha kòkó wọn ilẹ̀ àwọn tí wọ́n ń bú bàbá lónìí, àwọn bàbá ńlá bàbá wọn náà ṣe bẹ́ẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe bò ó ti pẹ́.
Wọ́n ti ń ṣe bọ̀ pẹ́.
Àmọ́ lápẹ́ bàbá mójú.
Àmọ́ bàbá owó bẹ̀.
Lẹ́ẹ̀ fi máa gbọ́.
Ilẹ̀ fi gbọ́.
Ṣé wá rí bàbá ṣe wá lọ yìí?
Bí bàbá ṣe lọ yìí.
Ẹgbọ́n tó pọ̀ o.
Ẹgbọ́n tó pọ̀.
Bí ṣe wá máa ń rí nù.
Bí ṣe rí nù.
Ẹ rí i pé mo sọ àdìsí kan lẹ́ẹ̀kan.
Bàbá wa ìmáàmù láwọn sọ, àwọn sọ àdìsí kan lẹ́ẹ̀kan nígbà táwa níbi kábàárí bàbá.
Ní gbèsè tí bàbá bá jẹ.
Pé gbèsè tí bàbá bá jẹ.
Àwọn tí wọ́n ò jogún bàbá.
Àwọn tí wọ́n jogún bàbá.
Náà ni ó san gbèsè ọ̀hún.
Àwọn ni wọ́n san.
Wọ́n ní al-ulama'u.
Àwọn àfáà.
Warasatul anbiya.
Àwọn ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run.
Kí wá sogún ìmọ̀ nìkan ni wọ́n jẹ.
Ogún ìmọ̀ nìkan kọ́ ni wọ́n jẹ.
Àwọn tó jogún ọ̀tá mọ̀.
Wọ́n jogún ọ̀tá mọ́.
Ìyá wa àti gbogbo àwọn ọmọ tí ń bẹ nínú ilé, àkọ́dà àtàwọn tí ò sí.
Ẹ̀yin ìyá wa àti gbogbo àwa tá a jọ mọ tá a wà nílé àtàwa tá a sí nílé.
A rí challenge gan lẹ́yìn wa.
A rí challenge lẹ́yìn ikú bàbá.
Nítorí bó ṣe ṣẹlẹ̀ sànẹ́bì.
Bó ṣe ṣẹlẹ̀ sáà ní Muhammadu.
Nígbà tánẹ́bì kú sọ́dọ̀ àtàrà rẹ̀.
Bàtà Nẹ́bí sàlẹ̀ ń kú.
Tó kú àwọn ọmọ ọmọ rẹ̀.
Ó kọ àwọn ọmọ ọmọ.
Ó kú Asadi, ó kú Sẹ́ni.
Hasan Hussein.
Asadi nàlífà ilẹ̀ karùn-ún.
Hasan ní àlífà ẹlẹ́ẹ̀karùn-ún.
Lẹ́yìn ikú Àlí.
Lẹ́yìn ikú Ali.
Ṣùgbọ́n nígbà tí wàhálà pọ̀.
Ìgbà wàhálà pọ̀.
Fúnra rẹ̀ ló gbéjọba lẹ̀ lẹ́yìn oṣù 6.
Fúnra Sayyidina, fúnra Hasan ló gbé ìjọba lẹ̀ lẹ́yìn oṣù 6.
Fún Muawiya.
Fún Muawiya.
Tó ti bẹ́ẹ̀ náà.
Tó ti bẹ́ẹ̀.
Àwọn ọ̀tá ọlọ́ọ̀tá nẹ́bì.
Àwọn ọ̀tá Ọlọ́run, ọ̀tá nẹ́bì.
Wọ́n kò náà pẹ̀lú ìyàwó Hasan, wọ́n poison rẹ̀, ó kú.
Wọ́n padà poison Hasan náà ni látọwọ́ ìyàwó ẹ̀.
Àwọn tó wá tó nífẹ̀ẹ́ ànẹ́bì lára Hasan.
Àwọn tó nífẹ̀ẹ́ ànẹ́bì lára Hasan.
Wọ́n tún padà sọ́dọ̀ Hussein pé àdé tiẹ̀ láṣẹ.
Wọ́n ní ó dá náà Hussein ni ó sì padà débẹ̀.
Pé ọmọ ọmọ ànẹ́bì ni.
Ọmọ ọmọ ànẹ́bì ni.
Muawiya tó lé, ó tó lé, ó tó lé pa.
Muawiya náà tó léyìn náà, ó tó lè pa gbogbo ibi tó bá wà, ẹ bá ń pa mọ́ bẹ́ẹ̀.
Ìgbà tó pa wọ́n bẹ̀, ó ní òun ò wà satisfied kan tó ti kú.
Ó ní òun ò wà satisfy kó ti kú.
Nítorí ibi tí wọ́n ti gbé pa.
Níbi tẹ́ ti pa òun.
Kẹ́rọ́bálà ní Iraki.
Ní Karbala ní Iraq.
Ó ní tẹ́ ẹ̀ bá lè gbé odidi body rẹ̀ wá kí
Tẹ́ ẹ̀ bá lè gbé body rẹ̀ wá kí n rí pé ẹ ti pa ó kú yányán.
Ẹ gbé orí rẹ̀ wá kí orí rẹ̀ lọ́tọ̀.
Bẹ́ẹ̀ bá pa tẹ́ ẹ máa gé orí rẹ̀ bọ̀ kí n rí kí n lè mọ̀ kó ti kú.
Kó lè bá dé òun lójú bó ti Ara crisis tó ṣẹlẹ̀ sádẹ́bì nù.
Kó lè bá dá mi lójú kó ti kú. Ara crisis tó ṣẹlẹ̀ sáà ní Muhammadu.
Àtọmọ Hasani.
Àtọmọ Hasan.
Àtàwọn ọmọ Hussein.
Àtàwọn ọmọ Hussein.
Wọ́n ti gbogbo wọn túbú.
Wọ́n ti gbogbo wọn mọ́ túbú.
Wọ́n wá ronú àrà tí wọ́n fi wọ́n dá.
Wọ́n ronú àrà tí wọ́n fi wọ́n dá.
Ó túmọ̀ sí pé ilé dàrú. Ilé dàrú sẹ́.
Ilé dàrú. Ilé dàrú.
Ogun ni o.
Ogun ni o.
Nínú ogun táwọn àfọ òjogún lára àwọn ànábì Ọlọ́run.
Ìyí táwọn àfáà sì jogún lára àwọn ànábì Ọlọ́run.
Yàtọ̀ sí ìmọ̀.
Yàtọ̀ sí mọ̀.
Tí wọ́n máa spread.
Tí wọ́n máa fọ́n káyé.
Gbogbo ogun yìí náà wọ́n jogún rẹ̀.
Wọ́n jogún ọ̀tá, wọ́n jogún ogun.
Tí wọ́n bá sọ fún pé ègún kan ní í ṣe yín, ṣéègùn náà ní í ṣànábì?
Tí a bá wá fẹ́ máa sọ pé ègún kan ní ń jà wọn kan, ẹjá bí ó ń tàn léèrè, ṣé ègún náà ní ń jà ní Muhammad?
Ogun ni.
Ogun ni.
Ọlọ́run padà balance rẹ̀.
Ọlọ́run padà balance ẹ̀.
Gbogbo àwọn ìrandíran àwọn ọmọ ànábì tá a sọ yìí.
Ìrandíran àwọn ọmọ ànábì tá à ń sọ yìí.
Ló spread Islam káàkiri.
Àwọn ni wọ́n tẹ Ìsìláàmù káàkiri.
Àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run lára ànábì.
Àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run lára ànábì.
Àwọn ló escape àwọn ọmọ kúrò.
Àwọn ni wọ́n padà wá gba àwọn ọmọ náà là kúrò nínú túbú.
Àwọn tó lọ Morocco lọ.
Àwọn tó lọ Morocco lọ.
Àwọn tó lọ Iraq.
Àwọn tó lọ Iraq lọ. Wọ́n fọ́n ká.
Àwọn ni wọ́n di ṣùgbọ́n Islam nínú ayé.
Àwọn ni wọ́n wá di àfáàgbà nínú ẹ̀sìn Ìsìláàmù ní ayé lónìí.
Tí wọ́n tẹ ìmọ̀ káàkiri.
Tí wọ́n tàn màkí.
Sálàfí mú tiẹ̀.
Sàláfí mú tiẹ̀.
Tọ̀ríkà mú tiẹ̀.
Tọ̀ríkà mú tiẹ̀.
Kálukú wa mú tiẹ̀.
Kálukú mú tiẹ̀.
Kálukú wa fi ń takora.
Kálukú wá fi ń takora wọn.
Ibi tó ti wá gẹ́gẹ́.
Ibi tó ti wá gan.
Wọ́n mọ̀ pé wọ́n ti bá bẹ̀ sọ̀tá.
Mo mọ̀ pé wọ́n ti bá ibẹ̀ sọ̀tá sẹ́yìn.
Wọ́n sì wá máa ń rí nínú Gbogbo àfa.
Gbogbo ibi tó bá wá jẹ́ ilé ńlá, ilé àwọn ẹni Ọlọ́run, bí ṣe rínú.
Tí ṣe máa ń rí nù.
Bí ṣe rínú.
Ẹ wá expect bẹ́ẹ̀.
Ẹ máa retí bẹ́ẹ̀.
Ẹ sì múra dé bẹ́ẹ̀.
Ẹ wá palẹ̀ mọ́ derú bẹ́ẹ̀.
Láàrin ìyá àti láàrin ìyàwó àti ìyálé.
Láàrin ìyàwó àti ìyálé.
Àti gbogbo àwọn ọmọ.
Láàrin ẹ̀gbọ́n àtàbúrò.
Àfi kẹ́ ṣe dáadáa.
Àfi kẹ́ ẹ pèlò sùúrù lẹ̀ fún.
Àfi kẹ́ tó ẹ̀yìn ṣe o.
Ẹ̀tọ́ yìí ṣe.
Nítorí bàbá ti lọ.
Bàbá ti lọ.
Ó wá kù sí wa lọ́wọ́.
Ó kù sí wa lọ.
Ó kù sáwọn ọmọ. Ó kù sọ́wọ́ àwọn ìyàwó.
Ó kù sọ́wọ́ àwọn ọmọ, ó kù sọ́wọ́ àwọn ìyàwó.
Kódà ó tún kù sọ́wọ́ àwọn ọ̀rẹ́ tó súnmọ́.
Ó kù sọ́wọ́ àwọn ọ̀rẹ́ tá a súnmọ́lé.
Ilé yóò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ilé yìí ò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ó dájú pé yóò fì.
Ó dájú ipe yóò fì.
Wọ́n sì ti ń fi wọ́n ti ń fẹnu fì.
Wọ́n sì ti ń fẹnú fì í.
Wọ́n fẹnu fì.
Wọ́n fẹnú fì í.
Ọlọ́run kó là wá.
Ọlọ́run ó là wá, yóò sì mú ilé yìí náà, Ọlọ́run ó padà mú ilé yìí dúró.
Ọlọ́run wá kún yín lọ́wọ́.
Ọlọ́run ó kó yín lọ.
Ọlọ́run kó ṣàtìlẹ́yìn.
Ọlọ́run ṣàtìlẹ́yìn.
Orúkú bàbá yìí náà.
Ẹ̀mí bàbá.
Ọlọ́run kó bá fi wọ́n lọ́kàn.
Ọlọ́run bá wa fi ọkàn ẹ̀mí bàbá náà balẹ̀.
Ọlọ́run bá wa ṣe sàlámù fún wọn.
Bá wa ṣe sàlámù fún wọn. Bismillah qul huwallah.
Bismillah iná àtẹ́yìnà gbogbo àwọn tí bàbá filẹ̀.
Bismillah iná àtẹ́yìnà gbogbo àwọn tí bàbá fi lẹ̀.
Ọlọ́run jẹ́ káwọn náà sí àlàáfíà.
Ọlọ́run mọ́sá ìjà máa bẹ lálàáfíà.
اللهم ربنا آتنا في الدنيا وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Àmín.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وصلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. Gbogbo àwọn àbá tí àjọ wa tí wọ́n lè wa wá.
Gbogbo àwọn bàbá bàbá tí wọ́n kó wa wá.
Àti àwọn tí wọ́n pàdé wa ń bí náà táwọn náà wá bá wa.
Àtàwọn tí wọ́n pàdé wa níbí náà.
Àwọn táwọn náà bá.
Àtàwọn táwa náà bá.
Gbogbo wa bá ti ṣe wá láyọ̀.
Bá ṣe wà bá ṣe wá láyọ̀ àtàláfíà.
Ọlọ́run dán kálukú padà sí.
Ọlọ́run dá kálukú padà sáàyè ẹ̀ pẹ̀lú àlàáfíà.
Ẹ̀yin náà kó mọ́ èyí tá wá bá.
Ẹ̀yin tá wá bá.
Ọlọ́run kó bá dúró tì í.
Ọlọ́run máa dúró tì yín.
Bàbá ọba Ghandi Afọlábí Ọlá.
Bàbá wa ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Àwọn àjọba yín kẹ́dùn.
Bàbá náà bá yín kẹ́dùn.
Yín kẹ́dùn nítorí níbi sísí mọ́sálásí náà àjọ wà ń bẹ̀ náà.
Níbi ìsìn mọ́sálásí náà, àjọ wà ń bẹ̀ ni pẹ̀lú bàbá wa níjọ́ náà.
Bí wọ́n ṣe pẹ́ tó.
Bí wọ́n ṣe pẹ́ tó.
Nítorí a ti wà ń bẹ̀ látàárọ̀.
A ti wà ń bẹ̀ látàárọ̀.
Tó ọgbọ́n mẹ́ta ká tó kírun.
Ká tó kírun.
Wọ́n jọ wà pẹ̀lú àwọn.
Bó ṣe wá pẹ́ tó ń jọ́ náà, wọ́n jọ wà pẹ̀lú bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ń jọ́ náà ni.
Lọ́fà tí bàbá fi pé kí gbogbo wa dìde.
Ìnáfà tí bàbá fi wá gbé àwọn bàbá wa dìde àti bàbá wa ìmáàmù àgbà.
Bàbá bísí díẹ̀ ni o. Bàbá bísí díẹ̀ lásìkò.
Wọ́n bísí díẹ̀ ni.
Wọ́n náà bá rí bàbá gan fúnra wọn.
Ẹ bá rí bàbá gan fúnra wọn.
Bàbá kábíyèsí.
Bàbá wa kábíyèsí.
Bí wọ́n ṣe tóbi tó.
Bí wọ́n ṣe tóbi tó.
Bí wọ́n ṣe ní ńlá tó.
Bí wọ́n ṣe ní ńlá tó.
Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe dilẹ̀ tó.
Bẹ́ẹ̀ náà wọ́n ṣe dilẹ̀ fún dáadáa.
Wàhálà bàbá lè wá bí.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń wáyè fún dáadáa.
Lásìkò yìí tó púpọ̀ púpọ̀ gan.
Wọ́n bísí gan ni.
Lọ́fà tí bàbá fi ní kí gbogbo ó dìde.
Ni wọ́n fi wá gbé àwọn bàbá wa dìde.
Ọlọ́run bá pẹ̀lú yín.
Ọlọ́run bá wa pẹ̀lú yín o.
Ọlọ́run bá san bàbá náà lẹ́san.
Yóò wá bá wa san bàbá náà lẹ́san.
Sallallahu ala sayyidina Muhammad wa alihi wa sallam.
Àmín.
Allahumma rabbana adkhil muslimina wal muslimat wal mu'minina wal mu'minat ahya'a minhum wa amwatan. Innaka ala kulli shay'in qadir.
Àmín.
Sallallahu ala sayyidina Muhammad wa alihi wa sahbihi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Assalamu ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.
صلوا على النبي الكريم صلى الله عليه وسلم وعلى آله وصحبه وسلم. A ní àti ẹnu bàbá Khalifa Sheikh Habibullah Ajani Bello, bàbá wa sí àgbáyé tèmi tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún àwa. Wọ́n ní ká dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí bàbá wa bá gbé dìde pátá, ìpè Ọlọ́run ó bá wa jẹ́ kí ọdún jìnnà síra wọn.
Àmín.
A ní máa tanra wa jẹ́, àmọ́ sọ tòótọ́ fúnra wa ni. Irú nǹkan báyìí yóò padà ṣẹlẹ̀ ní kálukú. Torí nígbà tí bàbá wà láyé, ó ní èèyàn táwa náà lọ kí wípé ẹ ṣe pẹ̀lẹ́ àwọn èèyàn yìí o. Ọlọ́run kó dákun kó jẹ́ kọ́dún jìnnà síra wọn. Àwa fi ọlá bọ́lọ́run ṣe ṣe bàbá tí ò yé bàbá, ká ní pé èèyàn á máa wọṣẹ́ gbélé ayé, bàbá fi gbélé ayé kò ní dáa tó báyìí. Torí a ti ń lọ bí òkú ọjọ́ ti pẹ́, a dẹ̀ ti ń gbọ́ pé àwọn èèyàn kú ti pẹ́, ṣùgbọ́n nínú tó ń fi wá lọ́kàn balẹ̀ pé ẹnikẹ́ni bàbá ni pé látìgbà tí bàbá ti jáde láyé, àwọn èèyàn ò yé wá ṣàdúrà bí káwárí bàbá, àwọn èèyàn ò yé wá kí wa nulẹ̀ yìí. Ṣùgbọ́n nǹkan kan tó kàn ń dùn wá ni pé a ní rí bàbá mọ́. Ṣùgbọ́n tó tún fi wá lọ́kàn balẹ̀ ni pé nínú tọ́lọ̀ ń tò kalẹ̀ pé tí bá ń ṣẹlẹ̀ lẹ́yìn òkú yóò fi máa rí dáadáa, òun ló ń ṣẹlẹ̀ lẹ́yìn bàbá, kọ́lọ̀ máa fi kẹ́ bàbá. Ọlọ́run mọ́dá bàbá dára wọn nù sáré ẹ̀. Gbogbo ń tẹ́ bá wa sọ látàárọ̀ òun náà la gbọ́, ó dẹ̀ dùn mọ́ wa.
Ṣùgbọ́n nǹkan kan tí àwọn ìyá wa mójútó púpọ̀ ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí ẹnu tí ẹni tí wọ́n jọ ń lẹ́nu méjì inú ilé wa yìí. Gbogbo wa, alhamdulillah, ẹnu wa bàbá Khalifa wà l'Àbújá, àbúrò wọn lódò yìí, àwa ní àwọn ìyá wa ní gbogbo wa, dáàdi wa àgbà pátápátá nù lọ́ọ̀kan, bàbá general Awoyọlá, àwọn nìyẹn, wọn fi wálẹ̀ ńgbà kọ̀ọ̀kan. Ṣùgbọ́n àwa bẹ̀ Ọlọ́run pé kó jọ èèyàn bí èṣù, èṣù bí èèyàn kó má ráyè láàrin wa. Gbogbo ohun tí bàbá fi lẹ̀ pátá, alhamdulillah, kí bàbá wa tó lọ, Ọlọ́run ṣe dáadáa fún kálukú. Ibi tán bá sọ sí náà ní tẹ́wa lọ́rùn pẹ̀lú àṣẹ àwọn bàbá wa. Àwa bẹ̀ Ọlọ́run kó má dàbẹ̀rù lẹ́yìn bàbá. Kó tún fi ikú bàbá túbọ̀ fi wá lọ́kàn balẹ̀ jù báyìí lọ ni. Àwa kí bàbá wa ọba Ògbómọ̀ṣọ́ pátápátá, bàbá àgbà pátápátá.
Bàbá wa sọ ti
Bàbá wa Ṣọ̀ún ti lè Ògbómọ̀ṣọ́ tó ṣe pé bàbá ṣe ń tó yà á lẹ́nu púpọ̀ níjọ́ tá a pàdé bàbá ní ọ̀dọ̀ bàbá Fatai Buhari tán sí mọ́ṣáláṣí. Nígbà tí a wọnú mọ́tò, bàbá ń jẹ́ kó yé wọn pé ọ̀tọ̀ ni ìròyìn tí mò ń gbọ́ ń pa ọba yìí, ọ̀tọ̀ ni tí mo rí ńgbà tá a ríra. Wallahi alazim. Torí n tó yà bàbá lẹ́nu pé èèyàn ga tó bá ń nídùú, ó tún ga tó bá ń pò, ó sì tún dìde wá kí àwọn àfáà kò kàn yín, àfáà kan kéré. Ọlọ́run má dàgbà fún bàbá wa sọ̀rọ̀. Ọlọ́run àwọn sọ̀hábà wọn jọ yíwa pé wala yastaqimul mulk illa bi khulqin hasan, pé téèyàn bá jọba kò lè rí jọba yẹn lò àfi kó níwà dáadáa. Wọ́n dẹ̀ ti fi ròyìn dáadáa, wọ́n ti fi ròyìn bàbá. Kódà wo kílípù kan pẹ̀lú bàbá nu mọ́tò ibi tí bàbá ọba ti ń bẹ́ nìkan sọ̀rọ̀ tó ń rí wọn fí lórí ìdúró báyìí, tí kí wọ́n pé kábíyèsí gan ní ń fáwọn security sùúrù, ẹ ṣáà ṣe sùúrù, ẹ fún wọn lẹ̀, àwọn èèyàn mi náà ni. Ìyẹn náà lásán Ọlọ́run fi bá wa tukọ̀ ayé wọn. Kò ní dàbẹ́ bá rú mọ́ wọn lọ́wọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní tú, ààfin ò ní tú, ayé bàbá gangan ò ní tú. Á wá ṣe bísímìláì lílá fífún bàbá wa Ṣọ̀ún. Èyí tán ṣe yìí kún wa lójú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwo òkọ lẹ́tà sẹ́nìkan pé à ń retí yín. Ẹ̀ ń bá wá wá lillahi alhamd. Òun náà ran rẹ̀ lọ́wọ́ ni. Torí gẹ́gẹ́ bí àṣà bàbá wa ní pé kàmá tẹ̀dínú tùdánú wa kàmá ta'mal tujza wa kàmá tazra'u tahsud. Tó bá ṣe ṣe pátá ló máa ṣe fún ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ wá kí wa náà, ẹ̀yin náà retí dáadáa ni. Torí bẹ́ẹ̀ ṣe wá kí wa ẹ gbà ládá. Àwa tẹ́ wá kí náà á gbà ládá. Gbogbo ládá tọ́lọ́run ó san gbogbo wa ń bẹ̀. Ọlọ́run má fi dùn wá o. Má fi dùn wá. Má wàá já máa rántí ọjọ́ ìtijọ́ ìbànújẹ́. Já máa rántí ẹ̀ sí ijọ́ ìdùnnú ni. Ẹ ṣeun. Ẹ já ṣe lílá bí wa fún bàbá Ṣọ̀ún. Kọ́lọ́run bá wa tukọ̀ ayé wọn. Bismillahir Rahmanir Rahim. Ilafi Quraysh. Ilafihim rihlata shita'i wa sayf. Walyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. A wá ṣe yíyá àkínná àti sájà fáwọn ìyá wa. Irú àwa ní àwa tí bàbá bí lọ́mọ, wọn kálukú ṣe tó wù àwọn ìyá wa ò rí nǹkan kan ṣe. Ojú kan náà làwọn àtàǹsàdúà àtàǹsàdúà. Àwa náà gbogbo bá ṣàṣe ṣe òun ni a wà báyìí. Ọlọ́run má jẹ́ káwọn ìyá wa kú sílé opó. Má jẹ́ káwọn ìyá wa kú sílé opó. Mọ́ fàìsàn bẹ̀rẹ̀, Ọlọ́run má jẹ́ fàìsàn jáde. Kó bàtẹ́ bá máa jáde nínú àdúà, nínú dùn, nínú ọpẹ́, nítorí tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹni tó bá dẹ̀ ní kò dùn wá, àwọn ò lè express ara wa. Ọlọ́run mọ bó ṣe dùn wá sí. Ṣùgbọ́n kò sí bí nǹkan ṣe lè dùn yàn dùn yàn, á gbé kúrò lára náà ni. Gbogbo bàtẹ́ bá máa jáde, Ọlọ́run má jẹ́ jáde lékú lọ́wọ́, má jẹ́ jáde láìsàn lọ́wọ́, má jẹ́ jáde lékú lọ́wọ́, má jẹ́ rí wàhálà. Ẹni tí ó dàgbára yín lọ, Ọlọ́run má gbé wá. Kò sí tí ń bọ̀ tí àwọn ìyá wa ò tí ì retí ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ kí n tí ó jàgbára wọn lọ, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn. Bẹ́ẹ̀ ni a ṣàdúrà fún iná àti iná ìsájà fáwọn ìyá wa. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwa al-abtar. Bismillahir Rahmanir Rahim. Idha jaa nasrullahi wal fath. Wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja. Fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Ẹ má bínú sí mi torí ó ń ṣe mí bákan pé níjòkó àwọn àgbàlagbà. Èmi ọmọ kékeré náà ni wá máa sọ̀rọ̀. Lẹ́sẹ̀ rí pé ara mi ń gbọ̀n bákan, ẹ má bínú, ẹ gbà mí mú ìmọ̀ ni. Lábẹ́ àṣẹ bàbá Khalifa náà dẹ̀ ní kọ́lọ̀ mọ́ dàgbà fún ọbí tán wà. A kí bàbá wa láti Èkó tó ṣe pé njọ́ tí bàbá wa wà sí àgbáyé kọ́lọ̀ bá wa kẹ́ wọn àti bàbá wa tán jókòó njọ́ tí wọ́n padà pàdé, ìtàn tán sọ fúnra wọn, ó jẹ́ kí ọkàn bàbá rọ̀ púpọ̀ pé áá torí bàbá wa yìí, alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Bàbá dẹ̀ wo ìtàn náà, wọ́n fi ṣe nǹkan fẹ́ fún wọn lẹ́yìn ìgbà táwọn èèyàn ti dà wọ́n láàmú bí à tẹ bá dọ́dọ̀ bàbá ẹ̀, àwọn èèyàn pọ̀ lọ́dọ̀ bàbá wọn níṣẹ́ fún yín, Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ní bọ́n ṣe ń ròyìn bàbá, báwọn ṣe mọ bàbá bẹ́ẹ̀ làwọn bá bàbá. Ọlọ́run ò ní kúrò lọ́dọ̀ yín. Ọlọ́run ò ní kúrò lọ́dọ̀ yín. Ẹ ní ṣìṣe o. Níjọ́ tá a dọ́dọ̀ wọn, Ọlọ́run dájà ńlá tó pọ̀ fún wọn. Wàláhì làzim, Ọlọ́run ò ní tú ọjà náà. Ọlọ́run ò ní tú ọjà náà. Ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́ rírí tẹ́ rí yín o. Adúpẹ́, kò ní tí ìyá fẹ́yìn náà báyìí. Bismillah, iná àtọ́ iná. Iná àtọ́ iná kankan fún àkọsọ́. Àwọn akídáàdì wa gbà, bàbá wa gbà, bàbá wa pòfẹ́sọ̀, èmi ò lè dárúkọ wọn torí dáàdì wa ni wọ́n. Àwọn alájọṣe bàbá wa sí àgbáyé nù. Ọlọ́run yóò dì yín mú lẹ́yìn ikú bàbá o. Yóò dì yín mú lẹ́yìn ikú bàbá o. Ọlọ́run ó dì yín mú lẹ́yìn ikú bàbá. Ọlọ́run ò ní dá yín dára yín o. Ẹ ní rí wàhálà. Bàbá tẹ máa ń sábà náà ní. Bàbá ló lọ, Ọlọ́run ò lọ o. Bàbá Khalifa sì wà o. Gbogbo tí máa ń ṣẹlẹ̀ máa gbé bọ̀ wá bàbá Khalifa, Ọlọ́run lè yanjú ẹ̀ látara wọn o. Ọlọ́run má dá yín dára yín. Láhàúlà mẹ́ta mẹ́ta fún wọn. Àwa kí bàbá wa ìmáàmù ààfin bàbá wa Ṣọ̀ún, ẹ ti dá ní rírí. Nígbà tí bàbá dẹ̀ tún rí ilé ìbalẹ̀, wàláhì làzim. Kódà àwọn èèyàn ṣe rọ́ṣìn nígbà tó fẹ́ wá kí bàbá. Bọ̀ àwọn jẹ́ káwọn èèyàn lọ, wọ́n di pélé tutù náà wá dìde wá kí bàbá. Bàbá lára ilé ìbalẹ̀, Ọlọ́run bá wa kọ́ ọmọ sí, Ọlọ́run bá wa kọ́ yín mọ̀ sí. Ẹ ní sísọ o, ẹ ní sírìn, ẹ sì ní wú, ẹ ní síwù. Ẹ ti dá báyìí, inú wa ti ń dùn bá ṣe rí yín tí ó mú gbogbo ìlú rí yín tí wọ́n á máa ṣàfihàn lónìí tó ṣẹlẹ̀ sí. Ẹ lábẹ́ tí yín bẹ́ẹ̀ àti gbogbo àwọn tí ẹ síwájú wa látẹnu bàbá wa Ògbómọ̀ṣọ́, bàbá Khalifa, wọ́n ní ká sọ fún yín pé jazakumullahu khairan jaza. Ọlọ́run ó bá wa dúpẹ́ fún yín. Látẹnu gbogbo wa lẹ́ẹ̀kan sí gbogbo mọ̀lẹ́bí dáàdì wa àgbà nìyẹn, àwọn bàbá wa gbogbo àtàwọn ẹ̀yà wa, àwọn àǹtí wa ní àǹtí mi ní, àwọn yòókù àwọn ṣe nǹkan ní látẹnu gbogbo apáta, wọ́n ní ká jẹ́ ká ṣàdúrà fún yín pé ọdún ó jìnnà sí ara wọn. Ẹ̀ tábà tún máa pàdé, ó ṣe inú ilé ní anywhere tábà tún máa pàdé, ayọ̀ láàfin máa pàdé o. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Ìyá ẹ má bínú, pẹ̀lú ògbọ́n náà ẹ̀ṣọ́ jáde láyé ẹ bá lọ fún àwọn ìyá wa.
Ẹ ṣé o, yóò jìnnà síra wọn o, ẹ gúnlẹ̀ ayọ̀, ẹ ṣé o, ẹ ṣé o. Ó jìnnà síra wọn o.
Ẹ á ṣojú wa ní lórí onírìn àjò ni wá.
Mọ́sì náà láti béèrè wọn lẹ́ẹ̀kan. Mọ́sì ní ọ̀rọ̀. Mọ́sì náà sálámà sí ni.
Mo amina amina àní bàbá mo tá ń wò lájẹ̀ kan, mo ní ìmọ̀ bí mo ti wá fẹ́ sọ pé kí ìpadà bèrè náà ni. Amina. Alhamdulillah. Alhamdulillah. Amina.
Èyí ni yóò máa wí.
Tọ́ílẹ̀tì ń kọ́ ọ̀tọ̀.
Ẹgbẹ́ Ṣé ẹ gbé lọ sínú ọkọ̀?
Òdodo ẹ̀kọ́ mi. Ẹ dákẹ́ fún wa lómi káàkiri.
Ibẹ̀ ló omi wà mẹ́.
Wọ́n ló mú wà lẹ́tọ̀ọ́. Ẹ̀yin alágbádá ìbágbádá yìí làgbà.